Bàbá wa Mufuti, bàbá wa Mufuti ti ìlú Ìwó, Ṣéwù Mufuti àbí Àlì Mufuti, ẹ̀rọ lọ́sílẹ̀ kéwù o. Ah, ah, ó ga bàbá Mufuti. Ẹ wò ó, sàlámù àlékún gbogbo ẹ̀yin Muslim brothers, sisters, gbogbo wa, gbogbo wa, sàlámù àlékún o. Wọ́n pọ̀, wọ́n ṣe ọ́ send Ṣéwù Mufuti, wọ́n send fídíò yìí sí mi ní sí. Ó lágbára, ó lẹ́tì kẹ́ ó sẹ́mẹ́ńgẹ́ o. Yeah! Ah! Ah! Bàbá Mufuti, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Bàbá Mufuti Ìwó, ah! Anábì ò ṣe báyìí. Ẹni Yorùbá nation is a scam, Nigeria no is a scam, even religion is a scam. Wàláì tàláì, gbogbo wa ní scam. Kí ló dé? Yorùbá nation is a scam. Ẹni wọn ò pè yín sí, ẹni ohun tí wọ́n ń sọ kò yé yín. Ẹ súnmọ́ bàbá, kò sí ìrùkẹ̀rẹ̀ bàbá àràbà lọ́wọ́ wa mọ́. Ìrùkẹ̀rẹ̀ bàbá àràbà kò lọ́wọ́ anything mọ́. Nǹkan kú lọ́ wọ́n gbé ẹ̀ débẹ̀ kò rí ni. Ẹ súnmọ́ Yorùbá nation ẹni tí wọ́n ń ṣe, ẹni wọn jẹ́ kẹ́ ẹ mọ̀ sí. Ṣé wọ́n máa gbé báyìí nínú yàrá ni? Bàbá Mufuti, ẹyẹ fẹ̀sìn kó wa lómi ọbẹ̀. Bàbá Mufuti, ẹyẹ fi ẹ̀sìn kó wa lómi ọbẹ̀. Ṣé àwọn ìlú tó ní ẹ̀sìn, ṣé bí wọ́n ṣe ń ṣe lélẹ̀? Ẹ Saudi ata epo. Ṣé Mufuti, ẹ wọ́n ti sọ fún àwọn ọmọ ọjọ́ yín, àwọn ọmọ Nàìjíríà tẹ́lẹ̀ kọ́ continue as Nigerians, ẹ wọ́n ti sọ fún wọn wípé Saudi tẹ̀ ti gba ẹ̀sìn Islam wá. Àmọ́ kí ẹ̀yin tèmi, sàlámù láàrin kó wa mọ́tò barakàtù, mo kí yín. Ẹ̀yin Kírísítẹ́nì náà, mo kí yín, mo fọ oore ọ̀fẹ́ Ọlọ́run bá mo fi kí yín. Ẹ̀yin oníṣẹ̀ṣe, wàhálà, mo fa jíbọ́lẹ̀ ẹ̀dán, mo fi kí yín. Ọ̀rọ̀ tó ń gbénu lédì tó ń dún yùmùyùmù, mo fi kí yín. Ẹ̀yin tẹ̀lé ṣe ọkọ náà, mo ní tùá, ẹ̀yin èèyàn mi tú, mo gbé fún yín tú àlà. Ẹ ẹni máa ṣe àwọn àbíbù àlì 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 kúlíkúlí àbí kí ló kọ sí bàbá nìló ń kú àníyẹn. Àní máa ṣe àwọn àbíbù. Ṣé wò mú fún tí yín play ọ sọ oní do your research before you start mentioning person's name. Ṣé mo ti gé wọn jẹ ni? Ara yìí tá à ń sọ náà nìyẹn. Ẹ̀yin religion fanatic, ara yín náà nìyẹn. Ṣé wò mú fún tiẹ̀ ó ní ṣé òwò ni àwọn ẹ̀mí ọ̀fẹ́ pọ̀ sí ẹ̀ ni. Ṣé wò mú fún tiẹ̀ ó ní Sunday Igboho ní wọ́n yín ó ní fọwọ́ kó ìfun ẹ̀. Ṣé èkejì àgbà àlìkúlíkúlí àlì àdèmàṣàhùn àlìkúlíkúlí àbádìdó ń kó àníwọ̀n tiẹ̀. Ó ní Sunday Igboho ó ló fi ọwọ́ kó ìfun ẹ̀ báyìí dẹ́kú tọ́nu. Wàhálà alágbára ní Sunday Igboho. Wàhálà ìtàlẹ́ bàbá mi Simon ẹ káàbọ̀. Wàhálà Sunday Igboho alágbára ni kí ẹ tó lè fi ọwọ́ kó ìfun láti Nàìjíríà dẹ́kú tọ́nu. Ṣé wò mú fún tí torí Ọlọ́run ẹ̀ẹ́dẹ̀ ṣàánú ajé. Sàbá ìsàlẹ̀, mo kí gbogbo ọmọ ajé káàbọ̀, ẹ̀ẹ́dẹ̀ ṣàánú ajé. Ní Saudi náà ti gba ẹ̀sìn every month lára Saudi. Ṣé Mufti, ẹ sọ fún àwọn ọmọ yín ipò tó bá ta epo ní Saudi, every month làwọn Saudi Arabia ni wọ́n ń san owó èlé èrè, that's gain tó bá rí lórí epo ní Saudi Arabia ni wọ́n ń san sí àkáǹtì ọmọ Saudi. Gbogbo ọmọ Saudi ló ń gba salary. Nígbà wọ́n ṣiṣẹ́, wọn ò ṣiṣẹ́, wọ́n ń gba salary. Ẹ kọ́ wa ní ká máa kírun bára Saudi ṣe ń kírun, ká máa ṣẹ̀sìn bára Saudi ṣe ń ṣẹ̀sìn. Àmọ́ ẹ̀kọ́ àwọn olórí wa kọ́ máa ṣe táwọn àwọn olórí Saudi ń ṣe fún wọn, kọ́ máa ṣe fún wa. Ẹ ti introduce Sharia law. Ẹ tó bá ti bú mọ́ ọmọ nsìn, blasphemy ni wọn ní kọ́ lọ bẹ́ lórí, ẹ ní kọ́ lọ súnmọ́ Yẹsùn Deborah. Ṣùgbọ́n ẹ̀ wọ́n ti introduce Sharia law fún àwọn ìjọba wa pé tó bá ti jí owó kọ́ bẹ́ orí ẹ̀. Ẹ̀sìn tẹ́ ń kọ́ wa, ẹ kọ́ wa ní ẹ̀sìn, òfin ẹ̀sìn tẹ́ ń fún wa, ẹ fún wa fún àwọn tálíkà nìkan ni. Kò sí fún ẹ ṣe tàwọn olówó. Ẹ̀sìn yín ò mú yes tàwọn olówó wá. Yes, I am a Muslim, a practical Muslim tó ń kírun pàápàá ni. But ṣé Mufti, come and tell me, Ṣé bí àwọn olórí Saudi, ṣé bí wọ́n ṣe ń kó owó jẹ nì? Ṣé bí ìyà ṣe ń jẹ ọmọ Saudi lélẹ́yìí? Àwọn àlìsúná, àlì coconut, àlì Fanta, àlì Pepsi, wọ́n á jí owó wa Nàìjíríà, wọ́n á fi ráwọn èèyàn lọ sí Saudi, wọ́n á ní kó lọ sọ̀kò fáṣetánì. Whereas àwọn àṣetánì wà nílé o, wọ́n wà lásán rọ̀ kí o. Àwọn àṣetánì wà ní ọ́fíìsì wọn o. Ẹ pàtàkì ṣe wá sí fún wa, ẹ ṣe wá sí fún àwọn àṣetánì aṣọ rọ̀kì. Ṣé òun mú fúti èló ìyálà yẹ? What is this one saying? Ismaili Adéyínká ẹ̀hún ẹ̀hẹ́, mo ti mọ̀. Àbùdù mọ́mìnì, àwọn àbùdù ní àwọn wèrè wọn ní wọ́n wà sórí péjì mi. Àbùdù mọ́mìnì, àwọn wèrè níyìn ẹ̀ lè má wà. Àbùdù, àbùdù olórí ibú nìyí. Ẹ má fi ṣàríyá àṣẹ ṣàríyá lọ Nàìjíríà, kó sì lọ. Ẹ kó wèrè síwájú, àṣẹ ṣàríyá lọ. Kó ní kálukú ṣe ẹ̀sìn tó bá fẹ́ ni. Àbùdù mọ́mìnì, ìyálàjà ẹ̀, kó ní kálukú ṣe ẹ̀sìn tó bá fẹ́ ni. Ẹ má fi àfẹ́ ṣàríyá lọ. Ẹ kó wèrè síwájú, ẹ kó wèrè síwájú o. Àfẹ́ ṣàríyá lọ. Àwọn tó ń ṣe Yorùbá Nation, ẹlẹ́bọ ni wọ́n. Saudi Halloween ní last week. Saudi Arabia, go and Google it. Ẹ má ya wèrè, ẹ má sinwin. Saudi Arabia, ní Saudi ọ̀ṣẹ̀ Halloween. Halloween ọdún àwọn àjẹ́. Ẹ ti sinwin. Mọ́mọ́nù, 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 ṣé mọ́mọ́nù ọ̀pọ̀ ní mọ́mọ́nù. Saudi Arabia, wọ́n ṣe Halloween party last 2 years. I can remember nígbà tí àwọn yunifásitì tí wọ́n lọ Halloween costume. Ẹ̀yin lẹ bọ́ọ̀tà, ẹ̀yin àbùdù àbùdù yìí, ẹ̀yin lẹ bọ́ọ̀tà nígbà yẹn tẹ́ ẹ̀ ń bú àwọn yẹn pé wọ́n ṣe lẹ́bọ, wọ́n ṣe Halloween. Saudi ṣe Halloween ní sí ìyá yín. Ẹ̀ lọ sí Saudi kẹlẹ́ fún ara Saudi ibi kí ló tó lọ ṣọ́ọ̀ṣì Halloween. Saudi did Halloween last week. Go and Google, go and search it. Wọ́n pè ní scared weekend. Last weekend yìí ni wọ́n ṣe Halloween. Wọ́n pè ní scared weekend. Scared weekend ni wọ́n pè. Saudi, go on your Google. God bless you. Àjàyọ́ ni mi ò láì. Go and Google mumunu abudu mumunu mumunu mumude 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 yafuyafu mumude mumude wẹ́líwẹ́lí mumuni. Jẹ́ kó yẹ fi àsìkò ẹ lómi ọbẹ̀ la ojú ẹ. Mumunu, fóònù tó lò lọ́wọ́, ta ló ṣe? China. Ṣinkó ọmọ ṣìṣìṣì ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ló ṣe. Ọmọ àlè ó dẹ̀ lo fóònù ṣinkó. Àbí fóònù ṣinkó kọ́ ló ń lò? Ó lo fóònù ṣinkó àbí? Tó bá fẹ́ ní visa Amẹ́ríkà, wá wá síbi Amẹ́ríkà ò lẹ́sìn o. Muslim ẹ̀hún, kí lórúkọ ẹ̀? Ẹ̀hún UK ò lẹ́sìn o. Ẹ yé fi ẹ̀sìn kó wa lómi ọbẹ̀. Ṣé wò mọ́ fún tí ẹ bẹ̀rù Ọlọ́run ọba. Ṣé bí Nàìjíríà ṣe ń lọ èso tẹ̀yìn lọ́rùn ni? Bag of rice is ₦52,000 lẹ́ẹ̀ni. Ṣé wò mọ́ fún tí? Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Gbogbo tá a bá ṣe láyé yìí, ẹ jẹ́ ká fi bẹ̀rù Ọlọ́run ọba sí. If Yorùbá nation is a scam, then religion is a scam, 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 scam. Ah, wash. Ṣé òun mú tí? Ẹ èmi ò wá bú yín nítorí pé mi ò kéwú, mi ò lè bú yín. Mumunu, mumunu, mumunu. Come to our barrack on Friday. Olúbùnmi, kọ́tà bákà mi mọ̀kọ́tà ń sọ jàre. Ẹ yé fi ẹ̀sìn deceive wa. Saudi Halloween, Dubai Halloween last Friday. Saudi Friday, jọ Friday nǹkan náà ṣe Halloween, lọ celebrate ọdún àwọn Halloween. Ìgbà táwọn ọmọ yunifásitì ṣe ní Nàìjíríà last 2 years, ẹni wọ́n practice àjẹ́, ẹni wọ́n initiate àwọn èèyàn Facebook ló lana. Ẹ̀yin àfáà ilẹ̀ bọ́ọ̀tà tẹ́ ń bú àwọn ọmọ yunifásitì wípé wọ́n practice ẹbọ. Saudi tẹ́tí fún wa lẹ́sìnsìn, Saudi Halloween ni o. Ṣọba Saudi ò mọ̀ sí? Ṣé àwọn ìmáàmù Saudi, ṣé ẹ̀yin ni pa Ọlọ́run ni? Ẹ̀yin àfáà Nàìjíríà, wọ́n yìí bá ti sú mi. Ṣé ẹ̀yin ni pa Ọlọ́run? Ẹ̀yin ni pa Ọlọ́run. Ẹ jẹ́ á fi ẹ̀sìn ká fi kún ìwà. Ọlọ́run dá wa sáyé ní ká gbádùn ni. Ẹ máa bí sí, ẹ máa rẹ̀ sí, ẹ máa gbáyìn. Ọlọ́run bá kí àfáà mi kan ìjọ kan tá à ń sọ̀rọ̀, ó ní wo, ó ní blow job, ó ní àfáà mi sọ fún mi pé tó bá ti jẹ́ pé ọkọ ẹ, ó ní blow job is not around, blow job.
Jẹ́ ọkọ ẹ. Blow job is not haram. Some sisters tí wọ́n ṣe ń lose ilé ọkọ wọn nìyẹn. Some sisters, wọ́n máa lo ìjáàbù. Mi ní ìjáàbù, èmi náà kì í ṣe omi sílẹ̀. Mi ní ìjáàbù is haram. Mi ní kí wọ́n lo ìjáàbù. They will use hijab. You will not preach to them pé ìjáàbù tí wọ́n ń lò, ìtọ́ bá ti wọnú yàrá kan sí ìjáàbù lórí. Ọkọ fẹ́ súnmọ́ ẹ, àwùsù bí láì. Ọkọ fẹ́ sọ̀kì ó láwùsù bí láì. Àwùsù bí true, àwùsù bí true. Ẹ jẹ́ ká fi òótọ́ kún ẹ̀sìn. Anything tá a bá ń ṣe, ẹ jẹ́ ká fi àwùsù bí true kún. Ẹ sọ tó bá jẹ́ òótọ́ fún wa. Èèyàn lè ṣe blow job pẹ̀lú ọkọ ẹ̀. Ẹ suck me, I kí ló sọ kó sọ lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ wá ní Sunday Igboho, ẹ ló fọwọ́ kọ́ ìfún báyìí, ó fọwọ́ kọ́ ìfún lọ sí iṣẹ́, lọ sí Kútọ́nù. Wàláì, tó bá pẹ́ Sunday Igboho lè fi ọwọ́ kọ́ ìfún ẹ̀ láti Nàìjíríà lọ sí Kútọ́nù, wàláì, máa ṣe oògùn tí Sunday Igboho ń ṣe. Definitely Sunday Igboho lóògùn nìyẹn o, torí àáfà táwọn Boko Haram gbé ń jọ òun, wọ́n bẹ́ lórí ni o, wọ́n bẹ́ orí ẹ̀. Ó yẹ kí àáfà yẹn náà fọwọ́ gbé orí ẹ̀ láti lẹ́lẹ̀, kó gbé sọ́run ẹ̀ báyìí, kó máa lọ sílé ẹ̀ ni. Sunday Igboho kàn fi ọwọ́ kọ́ ìfún láti Nàìjíríà lọ sí Kútọ́nù. Definitely Sunday Igboho olóògùn nìyẹn. Sunday Igboho dẹ̀ ti bọ́ síta àti post lórí Yorùbáwùyí page. Ó ní ìkùn lélẹ́yìn, wọ́n lóun kọ́ lẹ́sẹ̀, òun ò kán lẹ́sẹ̀. Gbogbo àwọn àfàtàn preach fún àgbà ìfẹ́ ká máa pray pé Nàìjíríà máa da. Mo bá ìmáàmù kan pàdé nínú train jọ̀wọ́, ìmáàmù tí mo mọ̀, ara àwọn tó ń fi ẹ̀sìn fún wa ni pé ẹ ò kí ni máa da. Ìmáàmù àjọpàdé ń jọ̀wọ́ ni nínú train, àwọn náà ti sá wá sí Amẹ́ríkà o. Mo chief ìmáàmù, báwo ni Nàìjíríà? Wọ́n ní ìyá ìyá mi, ìlú yẹn ò lè dá o. Ẹ jẹ́ ká máa fi ìbẹ̀rù Ọlọ́run, ẹ máa sọ fáwọn olórí wa. Tẹ bá ti ní káwọn máa sọ̀rọ̀, ká má gba Yorùbá nation, ẹ bọ́ síta, ẹ sọ fún àwọn governors àtàwọn àwọn tó wọ́n ń ṣe senator, ẹ sọ fún wọn pé ẹ sọ pé ká lọ lẹ̀ wọ́n lóko pa. Saudi ẹ̀ lè kówó jẹ́lẹ̀, wọ́n àti lẹ̀yìn lóko pa. Ẹyẹ ṣe ẹ̀hún wáàsí fún tálíkà nìkan. Ṣé òun Mufti, mo fẹ́ fi Dubai hàn yín. This is Dubai.
Because of this card,
Ó wà lórí Yorùbáwùyí page.
Education, free weddings. This may be the best citizenship in the world, and they all have it.
Ń bọ̀.
Because of this card, they get free land, free education, free weddings, free hospitals, and even a free funeral. It's the citizenship of a country in the Middle East called the United Arab Emirates. This is what life is like for citizens from the Emirate of Dubai. And because the city is so generous, they get the craziest benefits I have ever seen. Are you ready for this? When you are born, your parents pay nothing. Your delivery and checkups for the next 9 months are all free. Then you grow up and you go to school. Local school in Dubai is free. And so are universities. Because Dubai will pay for you to get a degree.
I studied at Zayed University and New York University, both for free.
Who's going to pay for that?
The government.
Then you get married. If you can't afford the wedding, you get $20,000 to throw a wedding.
Tó ti Abdulmumini àti Shehu Mufuti, ṣé ẹ ti gbọ́? This is Dubai, Islamic country ní Dubai.
This
Ibo ni visa Nàìjíríà àbí passport Nàìjíríà bó ló fẹ́ bá yín gbé? Citizenship Nigeria is an embarrassment ọmọ Nàìjíríà. It's a disgrace ọmọ Nàìjíríà. This is Dubai, ìlú Islam. Islam is a religion of peace, a religion of òótọ́ sísọ. This is Dubai, ìlú Islam. Ó wà lọ́wọ́ full page, lọ́wọ́ full video lórí Yorùbáwùyí page. Tó bá ti follow mi lórí YouTube, lọ follow mi, lọ follow mi. Mo ti ṣí Yorùbáwùyí tíá, Yorùbáwùyí tíá yẹn, lọ bá mi follow, ẹ lọ follow mi níbẹ̀. Àwọn èké báyìí làwọn máa pile síbẹ̀. Àwọn Yorùbáwùyí tíá, àwọn àmẹ̀bọ oríṣiríṣi ẹ àníjẹ́ kan jẹ wá máa yé tí Dubai ó ní tó bá bí ẹ ní Dubai, school ọ̀fẹ́ Ìyá ẹ̀ máa lóyún, ó máa bí ẹ, school ọ̀fẹ́ ló máa lọ. Ó máa lọ sílé ọkọ, ọ̀fẹ́ ni. Ó fẹ́ gbọ́ títí dé yunifásitì. Èmi kọ́ ni mo sọ o. Títí dé yunifásitì ọ̀fẹ́ ni.
They get the craziest benefits I have ever seen. Are you ready?
They get craziest benefits. Benefit wo ni Nigeria ń get? Aunty, good afternoon. Ah, Sanusi, mo ń ṣe kíní o. Ẹ bá mi ẹ lọ bóyá ẹ tẹ notification button yín. Ó ní dé yunifásitì ọ̀fẹ́ ni o.
When you are born, your parents pay nothing.
Ṣé Wùmúfútí, ẹ wá sọ fún wa, ṣé à ń gba benefit eléyìí ní Nàìjíríà? This is an Islamic country. Dubai lọ́wọ́ fún full video. Tó bá tún wá fẹ́ fẹ́ yàwó, tó ò bá ní owó láti fẹ́ ìyàwó, government will pay you 20,000 kó lè bá àwọn ilé ìwé ìyàwó ẹ̀ dáadáa. They will pay you $20,000. Ọmọ ọdún mélòó ní Dubai? Grandchild ní Dubai jẹ́ fún Nàìjíríà. The government of Dubai will pay you $20,000. Èló ni $1,000? Ó tí mọ̀, ₦850,000. $1, oh, $1,000 is ₦850,000. ₦850,000 times 20 ní federal government Dubai máa fún ẹ pé kò lè bá àfẹ́yàwó, kò lè bá àfẹ́yàwó ni o. Tíyàwó ẹ̀ bá lóyún, tó bá tún wá bímọ, ọmọ school, hospital ọ̀fẹ́ ni. Ọmọ yẹn títọ́ ẹ̀ ọ̀fẹ́ ni. Primary school ọ̀fẹ́ ni, secondary school ọ̀fẹ́ ni, university ọ̀fẹ́ ni. Islamic country ni. Ẹ wá ṣe wáàsí wípé àwọn ìjọba tiwa tí wọ́n ṣe yẹn kalẹ̀ wọ́n ló kò pa. Ẹ wọ́n gbàgbà Yorùbá Nation pé Yorùbá Nation is a scam. Religion is a scam. Tẹ́ bá ti sọ bẹ́ẹ̀ pé Yorùbá Nation tó pé wọ́n ṣe ẹlẹ́bọ làwọn tó fẹ́ gba Yorùbá Nation, ṣé gbogbo àwọn ní Sunday Igboho? Àǹtá ló sọ fún yín pé ẹ mọ́jú Sunday Igboho lọ níwájú Ọlọ́run Ọba. Ṣé òmùfúti ẹ jọ, ó ti da fún ẹ̀yin. Ẹ̀yin tí ń rí jẹ, ẹ̀yin tí ń rí mu. Ẹ rántí àwọn ọmọlékéwu yín tí wọn ò rí jẹ, tí wọn ò rí mu. Àìmọye àwọn ọmọlékéwu yín ni wọ́n ń gba desert lọ sílùú òyìnbó tí wọ́n ń kú sórí omi Mediterranean Sea. Àìmọye àwọn ọmọlékéwu yín. Àwa tá à ń kírun déédéé Nàìjíríà àti ń dàdàpọ̀ irun nílùú òyìnbó. Nàìjíríà ló dùn ṣe ẹ̀sìn jù. Ẹ ṣe wáàsí fún tálíkà, ẹ ṣe wáàsí fún olówó, ẹ ṣe wáàsí fún ọmọ aráàlú. Àwọn Yorùbá Nation, ẹ ṣe wáàsí fún wa kí wọ́n gba Yorùbá Nation. Ẹ wá sọ fún àwọn ìjọba wa pé yìí tó bá kówó jẹ ni wọn kọ́ láì ní wọn hàn bọ́n yẹn ṣe ní Saudi kalẹ̀ wọn ló kò pa. Yes, èmi lè sọ̀rọ̀ yẹ́nà pé mi fẹ́ Yorùbá Nation mọ́. Tó bá ti máa kó àwọn olórí wa tí wọ́n kówó jẹ, tí wọ́n sọ wá di ọmọ ẹ̀yìn odi, tó bá ti máa kó wọn síta pé kalẹ̀ wọn ló kò pa, káfọ́ káfọ́ òkúta fọ́ orí wọn bẹ́ẹ̀ ṣe ní Saudi Arabia, àbí ká wá abẹ́ni lórí òun máa ń kọ́. God bless you. Àbí ká wá abẹ́ni lórí kó bá wa bẹ́ orí gbogbo wọn dànù. Àá sọ fún ara ṣe Yorùbá mọ́. Àá sọ aláṣẹ Yorùbá Nation mọ́. Àmọ́ kò gbọdọ̀ bẹ́ẹ̀. Ẹ lè máa fi ẹ̀sìn fìyà jẹ wá. Ànábì náà jà fún ẹ̀, ànábì jà fún ìran ẹ̀ ni. Ṣé òmùfù tẹ má gbé yẹn wá? Mo fọlọ́run bá bẹ̀ yín ni, mò ń bẹ̀ yín ni. Ẹ mọ̀ pé báàgì rice, ẹ̀yin ti mọ àwọn èèyàn lókè, wọ́n ń gbé rice wọlé wá fún yín ni. Ẹ èló ni wọ́n ní tẹ epo nísìn ní Nàìjíríà? 200 àbí 300 àná pé ìjọba. Èló ni wọ́n ní ta petrol? Èló ni gáàsì? Ṣé òun fún ti ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo tí ẹ̀dá bá máa ṣe láyé yìí, ẹ jẹ́ ká fi ìbẹ̀rù Ọlọ́run Ọba ká fi kún. Ìbẹ̀rù Ọlọ́run Ọba ló jà mọ́sà yẹn. Àfàwà nísìn, ẹ ti di politician. Àwọn òbínú sí ànábì náà ṣe politics, right? Àmọ́ láyé ànábì, ṣáwọn ará Saudi, ṣé wọ́n ń pa wọ́n nípa àyà báyìí? Ẹ rántí pé ànábì jagun o, ànábì lọ sógun o. Ogun kí ànábì jà? Ogun tí ànábì jà láti fi ra ìlú ẹ̀ padà, láti fi gba ìlú ẹ̀ lọ́wọ́ àwọn ọ̀tá ìlú ẹ̀. Lẹ́sẹ̀ lọ sí Mẹ́kà, lẹ́sẹ̀ lọ sí Mẹ̀dínà lẹ́ni o. Sunday Igboho, ani máa ṣàwọn àbíbù àlì speedy, àní ẹ má dáhùn àlì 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 ká, àní máa ṣàwọn yẹn lọ, àlì speedy, àlì kúlíkúlí, àlì dóńkúà. Ó ní you are not articulate. Mi fẹ́ articulate. Eléri ibú nìyí. Ẹ̀yin ẹ̀yẹ́ fi àlì àlì kó wá lóbi ọbẹ̀ jẹ́ lọ sí níyí. Àlì àní máa ṣàwọn yẹn sì, ìyàwó yóò lọ máa dó, ìyàwó oníyàwó ló máa dó. Àlì àní máa ṣàwọn olófo.
Àlìkúlíkúlí àdìdó, ìyàwó níyàwó lè máa ń dó. Àwọn àfáà gidi wà, àwọn àfáà làwọn àfáà ló bí wa, ọ̀dọ̀ àfáà la gbé. Ọmọ àfáà gidi, àwọn àfáà gidi wà tó yẹ ìyá àlìkúlíkúlí àdìdó ń kú àyè, ìyàwó níyàwó lè máa ń dó. Àtàlẹ́ lẹ́yìn ní kèyí lẹ́yìn bàgẹ́ lẹ́yìn lẹ́yìn lẹ́lẹ́ àwọn alásàlátù. Ẹ fani máa ṣàwùn sílẹ̀ bó ṣe wà yẹn. If I am not articulate, mò ń sọ̀rọ̀, èèyàn 1,000 wò mí. Ìyá ẹ̀ ò lè sọ̀rọ̀ kí èèyàn méjì wò. Animaṣàwùn, ìyá ẹ̀ ni mo sọ, kì í ṣèwọ. Ìyá ẹ̀ ò lè sọ̀rọ̀ kí èèyàn méjì péré báyìí kò wò. Torí wèrè ọmọdé làṣẹ ní wèrè àgbàlagbà. Olóṣì olóníyà ìláyàwó. Ṣé mi ìṣẹ̀fẹ̀ sọ̀rọ̀ animaṣàwùn? Ṣé òun fún tí bàbá yín mo fẹ́ bá sọ̀rọ̀, èmi àti òkì ìṣẹ́gbẹ́ bàbá yín báyẹn fi ẹ̀sìn kọ́ wa lómi ọbẹ̀ jẹ àti gbọ́n. We don wise. Bẹ̀bí ti ṣẹ́jú, bẹ̀bí ó ti ṣẹ́jú. Ẹni Yorùbá ń pariwo pé wọ́n kó wa sóko ẹrú, wọn ò kó wa sóko ẹrú. Sẹ́nà bí ò ṣe wáàsí déédéé ni? Ànábì ṣe wáàsí déédéé. Ohun tó ibùn ìyàwó tó máa fẹ́ fẹ́, tó bá lè fẹ́, tó bá lè ṣe déédéé pẹ̀lú ìyàwó ẹ̀, ànábì ni ó máa fẹ́ ìyàwó méjì mẹ́ta. Ànábì sọ̀rọ̀ nípa déédéé, onídéédéé lọ́lọ́wọ́n ọba. Ànábì sọ̀rọ̀ nípa déédéé, ó sọ̀rọ̀ nípa déédéé púpọ̀. Ṣé Buhari ṣe déédéé pẹ̀lú wa? Àwọn Fúlàní gbé èké káàkiri, ọmọ Yorùbá ò lè mú ọ̀bẹ dání. Ṣé déédéé nìyẹn? Ṣé Mùfútì àbí àfa Mùfútì? Àwọn Fúlàní wọ́n kó owó, wọ́n fi tún ìlú wọn ṣe. Ẹ láwa Yorùbá àsílòkọ ẹrú ṣàlẹ̀ lọ sóko mọ́. Kí ló mú rẹ̀ sí wọn? Kí ló mú tòmátò wọn? Kí ló mú oúnjẹ ìlú wọn? Wọ́n wá ń kówó pamọ́. Ṣé Mùfútì rẹ̀ pẹ̀ tí ìrówó yìí? Àlì Animaṣàun, wèrè wèrè aláṣọ Animaṣàun, Animaṣàun, wèrè wèrè súnmọ́ bíbí yòó wá wò ó. Mo ń bọ̀ wá báwo owó ní kúdí nǹkan o ti rówó lẹ̀lẹ̀. Owó ní owó Nàìjíríà. Owó Nàìjíríà ni o. Ó lọ òṣì lọ́sọ̀ọ̀ṣì mámọ̀. Mo ń bọ̀ o. Owó mi tún ní o tó ti bàjẹ́.
Now our people, our politicians, our money when they hide, na be this. Use and not use them. Spend and not spend them. They hide them from different places. Wrap them for Ghana must go back. Use cloth wrap them. Put some for inside cupboard. None of the money they carry use. People there, they hungry. They
Ṣé òun fún tí tẹ́ bá tí rí o, tẹ́ bá tí rí àwọn owó yẹn, Yorùbá Wuyì lórúkọ tèmi, lọ́wọ́ lórí péjì mi. Àwọn bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì owó àlè ẹni máa ṣe àwọn aṣòṣì mámọ̀. Àwọn bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì owó ni ó ti bàjẹ́ sínú ilé.
Because when all this nonsense won't stop.
Àlè ẹni máa ṣàrùn.
This is so painful and sad. When all this nonsense won't Our leaders, our politicians, wey be say now we vote them put for there, e don turn to another thing.
So painful, so painful and sad.
E be like say no other job for Nigeria at all nowadays. The only job wey dey Nigeria na to be a politician. Even the ones wey just dey finish school, wey just dey graduate for university, they wan be politician. No job at all. This is so shameful.
Àlè ẹni máa ṣàrùn, owó tó ń wò yẹn ó ti bàjẹ́. Tó bá yẹ pé Saudi Arabia ni, wọ́n máa wá ẹni tó kówó yẹn síbẹ̀ ni, wọ́n máa gbẹ́ orí ẹ̀ dànù ni. Ṣé òun fún tí kẹtọ́ kẹtọ́ ṣe wá sí fún wa káwọn gba Yorùbá nation? Ẹ tó kówó yìí, politician tó kówó yìí pamọ́, ẹ bá wa ṣe wáàsí kọ́ mú jáde kalẹ̀ lóko pa, ká fi òkúta fọ́ orí politician yẹn, then I drop Yorùbá nation. I drop Yorùbá nation. Ẹ kó wọn jáde kalẹ̀, wọn lóko pa kalẹ̀ bá drop Yorùbá nation. A ní máa ṣàwọn yìí, ó yá data lọ́wọ́ MTN ní o. Àfáà ní máa ṣàwọn yìí. Àwọn ìyá alásàlátù Thursday ló ń dúró dè. Wọ́n ń ṣe ẹ̀sìn nílùú tàwa yìí náà. Monday àsàlátù, Tuesday àsàlátù, Wednesday àsàlátù, títí di Sunday. Kí ló dé? Ní Mẹ́kà, tó bá ti kírun tán, wọn ò ní gbà kó wá jókòó, kó máa sọ, wọn ò ní gbà fún ẹ. Wọ́n máa ní kó jáde ní mọ́ṣáláṣí ni, kó padà wá kí asiri wá ti kí sórí. Ẹ ṣe wá sí yẹn fún wa. Ẹ wá ní kó gba Yorùbá nation. Àwọn tó ń sọ̀rọ̀ yẹn kì í ṣe àwọn tẹ̀lé gbọ́rọ̀ ẹ̀, àwọn òun lè gbọ́rọ̀ ẹ̀. Ṣé Mufti wàhálà ẹ̀ ṣe díẹ̀ káàtó, ẹ ṣe ó kù púpọ̀ káàtó ni. Kí ló dé? Ẹ dẹ̀ fi ẹ̀sìn ẹ fi ba ayé àwọn èèyàn jẹ́. Bí ṣe ń wò yìí, bàbá Mufti, ṣé torí Tinubu, Tinubu á kàn sí yín, ọmọlódédé ọmọ á kàn sí yín. Ṣọwọ́ Wọ́n á fún yín. Àmọ́ ẹ rántí pé most àwọn èèyàn ti sá kúrò ní Nàìjíríà. Ìlú bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé bí ń pọ́ mẹ́rin kankan ni gbogbo yín ń lù. Ẹ má máa fi ẹ̀sìn ẹ kíní kan sọ. Tẹ́lẹ̀ bá ti fa yá àláwù, èèyàn máa ń fa yá àyà sẹ̀sìn ni. Tí èèyàn bá ti fa yá àláwù, èèyàn máa ń fa yá ìbáwọn olórin Muslim sí. Wọ́n ti kọrin Tinubu ní ẹ dìbò fún o, ọmọ olódò ní ẹ dìbò fún o. 419 ní gbogbo wọn, 419. Lẹ́yìn tí wọ́n kọrin tán, ṣùgbọ́n ti ń jẹ́ bára wọn jà. Àbáwọn Muslim tó kọrin yẹn, wọ́n ti mọ́ bára wọn jà, wọ́n ti ń bára wọn jà. Ẹ sọ òótọ́ ni, òótọ́ lọ́lọ́run fẹ́, kì í ṣe pé ẹ̀sìn. Òótọ́ ni Ọlọ́run ọba mi fẹ́. Ẹ yé hùwà kà, ẹ yé dájọ́, ẹ yé kálá, ẹ yé hùwà ìkà fún àwọn èèyàn. Ẹ jẹ́ kó yí àwọn èèyàn wípé ẹni tó bá ti kówó jẹ máa lẹ̀ lóko pa. Ṣé òun fún tí wọ́n pa Deborah, wọ́n lẹ̀ Deborah lóko pa, kí lẹ bọ́ tàtẹ́ sọ nípa ẹ̀? If you are not outside to say anything about ikú Deborah, bàbá ṣe iná support kan máa lè wọ́n lóko pa. Definitely 2023, after 2023, tàbá fi lè dìbò fáwọn wèrè tó ń contest yìí, àti Tinubu àtàtìkù àtòbí, tàbá fi lè dìbò fún wọn after 2023, Sharia lọ́dẹ Sharia. Wọ́n náà fẹ́ redesign owó Nàìjíríà, wọ́n fẹ́ redesign owó Nàìjíríà. Wọn ò tí ì sọ anything nípa ẹ̀ o. Àwọn nọ́ọ̀tì tí ń bọ̀tà pé kéwú tó wà ń bẹ̀, náírà àṣírí, náírà àdèrí, náírà àgọ́mọ̀ tó wà ń bẹ̀, wọ́n ní kó má gbé kéwú yẹn kúrò ń bẹ̀. Kéwú yẹn ni wọ́n ń jà fún. Bàbá Mufti, kéwú is not my father's language o. Ọmọ Yorùbá ni mí, mo ní culture, mo ní ìran tí mo ti ṣe wá. Mi wá láti ìran mi ò ṣe ìran Saudi. Ìran mi ẹ wọ́n gbé ẹ̀sìn Saudi wá fún mi ni. Ìran mi ò kí ń ṣe ìran Saudi. Wọ́n gbé ẹ̀sìn Lárúbáwá wá fún mi ni. If truly a lè ṣe ẹbọ ní ilẹ̀ Yorùbá tiwa, àwa ò lè lo oògùn, a lè lo bàǹtẹ́, a lè lo lóńdè, àwọn ìyá wa àjẹ́ wọn, a lè ṣe ọdún wọn, a lè ṣọdún àwọn àjẹ́ nílùú wa. Saudi ti ṣọdún àjẹ́ òun ti ṣe Halloween last Friday o. Mo ń bọ̀, ẹ̀yẹ sáré ẹ máa sáré báyìí gbogbo ẹ̀ jáde. Wo adémáṣà àwọn àlùkùkùlí máì tí ì lọ o. Halloween in Saudi Arabia. In Saudi Arabia. Mo ń bọ̀ o, ẹ kàn máa tàn yín. Ó ní Saudi ni Halloween ni. Mo ń bẹ̀rù copyright ni o. Wọ́n máa fi flash yín. Ẹ lọ type ẹ̀ fún ara yẹn, lọ Google ẹ̀. 2022 ó ní Halloween celebration Saudi Arabia. Ó ti rí alikulikuli àdìdóńkùà, ó ti rí. Ẹ̀yin tó ń fẹ̀sìn kó lómi ọbẹ̀, Halloween ní Saudi Arabia náà ti ṣe é ní weekend yìí. Ẹ yé fi ẹ̀sìn tàn wá. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ níṣe. Religion is different from culture. Mùsùlùmí ni mímọ̀ ń kírun, máa ṣọ́ọ̀kì ẹ o. Ọmọ eléégún ni mí o. Eégún làwọn bàbá tèmi ń ṣe. Ọmọ eléégún méje àpínní méje ọ̀lẹ́lẹ́rú ẹ̀mẹ́fà ni mí. Ọmọ eléégún mọ́nà mi lẹ́ẹ̀kan, ọmọ eléégún mọ́nà mi lọ́wọ́ ṣe bọ́ ọ̀nà mi lẹ́ẹ̀kan. Olóògbòdò làwọn bàbá tèmi. Ọmọ eégún burú taṣọtaṣọ, ọmọ rẹ̀ kú wọ̀ gbàlẹ̀ lèmi. Ó fẹ́ gbọ́ lásìkò ọdún bá dé, ẹwà ó ṣòro ilé wa o. Èmi ò mọ tiẹ̀ o. Èmi yóò ṣòro ilé mi o. Èmi yóò ṣòro ilé mi o. Èmi yóò ṣòro ilé mi o. Àní má ṣàwọn. Èmi yóò ṣòro ilé. Mo bẹ̀ mo rí ẹ o. Ẹ̀sìn kan ò pé óye, ẹ̀sìn kan ò pé kẹ́mi má ṣòro. Èmi yóò ṣòro ilé mi. Mi ò ní wọ iná kankan, mi ò ní wọ iná kankan. I no dey go any iná. Mo lè máa lọ sí iná, fi mí sílẹ̀. My iná is my iná. Go to your àdìjọ́ náà. Ẹ yé deceive wa mọ́. Tẹ́ ẹ bá ti lè sọ òótọ́ fún àwọn olórí orílẹ̀-èdè yìí, ẹ yé tàn wá mọ́. Nobody can preach anything to me. Before you preach to me, go and preach to Buhari.
Buhari tí ò ṣe déédéé tó ṣí border ilẹ̀ Haúsá kalẹ̀, tó ti ti South West. Buhari tó ní káwọn Boko Haram máa lo AK, tó ní káwọn máa lo. Buhari lè lọ sí hajj lójoojúmọ́, àbí Buhari lọ sí hajj lójoojúmọ́? Ṣé òun fún tí ṣóṣùọ̀ pé Buhari ló wà lọ́fíìsì ni? Ẹ sọ fún wa, ṣóṣùọ̀ ni? How can Buhari wà ní Nàìjíríà, ìyàwó Buhari wà ní Dubai? Báwo ni wọ́n ṣe ń bára wọn sùn? Ṣé òun fún tí báwo ni wọ́n ṣe ń bára wọn sùn? Pastor Bishop Oyedepo ti bọ́ta, we post it. Bishop Oyedepo sọ pé Buhari kọ́ ló wà ní Aso Rock, ó ní Buhari ti kú. If Bishop Oyedepo can come out and say that, ah, ṣé òun fún tí ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run ọba o. Ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run. Yorùbá Nation làwa fẹ́ o. Wọn ò bá ìyá orí olókun sí Yorùbá Nation, wọn ò bá ìyá orí ọlọ́sà sí, kódà kan ya orí anything anything sí, Yorùbá Nation ni máa ṣe o. Tó bá yẹ pé ẹ̀sìn yìí náà làwọn mú kókókókókókó, wáyé tí Saudi Arabia ní hospital? Saudi ní hospital o. Ẹ má jẹ́ kó parọ́ fún yín o. Saudi ní hospital, hospital wà ní Saudi. Tó bá rẹ̀, Saudi ò ní kakùrù sí ìfún ẹ, ọmọ àgbẹ̀ lọ sí hospital ni. Ẹ yé gbé wa ní gúrúmù. Àwọn tó mọ̀ mí, ọmọ òdáṣọ fẹ́yàn dáṣọ fẹ́ gúngún. Ẹ ṣé o, ẹ ṣé o. Èmi náà mọ̀ òdáṣọ fẹ́yàn dáṣọ fẹ́ gúngún. Ọmọ egúngún burú taṣọ taṣọ, ọmọ eégún méje, ọ̀pínní méje, ọ̀lẹ́lẹ́wẹ̀ mẹ́fà, ọmọ ẹlẹ́gùn mọ́nà mi lọ́rẹ́ ṣe bọ́ ọ̀nà mi lẹ́ẹ̀kan. Ojú ọ̀wà nínú ẹ̀rọ owó ọmọ adélé tẹjítẹjí. Ẹ̀dẹ̀ ń tàn wá, ẹ̀dẹ̀ ń tàn wá. A máa kírun, àníkà máa kírun. Mùsùlùmí, ẹ máa kírun yín, ẹ kírun jẹ́ wákàtí 5 yín. Tó bá ti kí ṣubú, kí súrì, kí ásírì, kí mọ́gìrì, kí ìṣáì, ṣe sáfúrì àti wítìrì kó kí pẹ̀lú ẹ̀ yọ̀nà fílẹ̀. Àní o máa kírun. Yorùbá Nation ní kí Christian má lọ sí ṣọ́ọ̀ṣì. Ẹ̀sìn yẹn, àní kí Christian má lọ sí ṣọ́ọ̀ṣì. Ẹ̀sìn tẹ́lẹ̀ kíkọ́ padà bọ́gà, kí ló dé? Àmọ́gbà Yorùbá Nation o. Bẹ́ẹ̀ fò sókè tẹ́ ẹ sọ rí mọ́lẹ̀. Saudi Arabia ń jagun. Saudi Arabia, wọn ò bá fi overthrow wọn ti pẹ́ láti jọ yìí. Saudi wọ́n ń lò ìbọn o, wọ́n ń lo ìbọn o. Àdúrà pẹ̀lú ẹ̀hún ìṣe, work and pray ni Bible sọ, work and pray náà ni Kùránì náà sọ. Àdúrà pẹ̀lú ìṣe ni. We will fight for our rights. Ànábì fight for àwọn ìlú yìí, ó fight for right wọn, àwọn náà máa fight for right wa. Ẹ lè sọ wá di wèrè. Wàhálà kúrúsì ní à ṣé òun mú tiẹ̀ bá sọ wá di wèrè. Ẹ̀dẹ̀ ń tàn wá, ẹ̀dẹ̀ ń tàn wá. Ẹni ẹ̀ má wọ ṣòkòtò. Àwọn ìyàwó àáfà, ìyàwó kíní kan tó wá láti tọ́sá láti Nàìjíríà wá sí bíbí, wàhálà àjọ wọ ṣòkòtò ni. Ṣé òun mú ti àìsàn tó yín, ó ti fìyà jẹ wá. I want to be serious báyìí. Àìsàn tó yín, ó ti fìyà jẹ wá. Mọ́ọ̀sì wa nìyẹn kó ń jẹ níbí bíi. Tẹ́ ẹ̀ bá mọ̀ kẹ́lẹ́ mọ́ o, mọ́ọ̀sì àtà nílùú òyìnbó, ìyá ọkọ ń jẹ wá gidigidi, ìyá pọ́nrán ń jẹ wá. Ọkọ wà ní Nàìjíríà, ìyàwó wà nílùú òyìnbó, láì ṣe Buhari àti Aisha Buhari. Àwọn tàwa nílé ọkọ níbi bíi pàápàá, ọkọ lọ síbi iṣẹ́ láàárọ̀, ìyàwó lọ síbi iṣẹ́ lálẹ́. Ẹ ní ríra yín 5 days. Kí ìyàwó tó dé, ọkọ ti jáde. Ọkọ tó dé, ìyàwó ti jáde. Ìjọ off day yìí bẹ́ẹ̀ máa sùn ní. Wọ́n máa jí bàbá, bàbá ọ̀rẹ́ mi, bàbá ti ṣe ọba táwọn rẹ̀ bá. Ẹ sọ tá o, ẹ sọ, ẹ fìyà gidi jẹ wá. Ọmọ Nàìjíríà à ń jẹ sábà níbi sábà wọ́n ẹlòmí wà ní adékúnlé àdìdókùrà. Ọ̀jọ̀lábí ni mí, ọmọ Ọ̀jọ̀lábí ni mí. Ẹ̀yin ẹ̀tẹ̀ wà ní abroad, ẹ bá mi comment síbẹ̀. Àgbà pọ́nrán nígbà tó wù wá gbà. Bẹ́ẹ̀ ni, afẹ́lẹ̀ Yorùbá, afẹ́ ilẹ̀ Yorùbá wa ní kíákíá. Àgbà pọ́nrán nígbà tó wù wá. Afẹ́ ìṣe pé àtọkọ àtìyàwó a máa nífọ̀kànbalẹ̀. À ń ṣiṣẹ́ àwọn ọmọ mi bíi ni à ń ṣiṣẹ́ animáṣà olóògùn kò dẹ̀ ní kinní oníkíyà ń gòtà Àbújá animáṣà ń àlùkùnìkùnì olóṣì. Ẹgbẹ́ Nàìjíríà ni mo wà, wá ti fọkọ́ lọ mi o. Ẹ̀yẹ lásàlátù wá ti fọkọ́ wá ti ní kí n máa bọ̀ wá ṣàṣàlátù wèrè oníta.
Wèrè onítàjúdì lẹ́yìn mọ́tò. Àlẹ́ ẹni máa ṣàwọn olóṣì nìyí. Mi ò fẹ́ sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn ni. Tí bá tún pẹ́ ojú ti rí o. Má ya wèrè ẹni máa ṣàwọn kí má tún ṣe yẹ kí n tú lọ́sàn-án yìí. Tí bá tún nonsense kalẹ̀, ẹ̀rọ náà máa bẹ̀ ẹ́. Ẹ̀yin wo, ẹ̀yin wo, ẹ̀yin wo, ẹ̀yin ọ̀rọ̀ ń bọ̀. Àyà àlẹ́ ẹni máa ṣàwọn ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ tí ì dé. Ìjọ tí ọ̀rọ̀ bá dé, ẹ̀yìn àlìkúlíkúlí àdìdó ń kú àyè. Ẹ̀yin wèrè burúkú tẹ̀ ṣe. Àwọn àfáà gidi wà, àwọn àfáà gidi, àwọn àfáà tó gbéṣẹ́ lọ́run dání gidi wà tí wọ́n bàbá Ṣẹ́hùn Muyideen Àjàní Bello. Àwọn wà ní kékeré àti ń tẹ̀lé ọba Àjàní. Bàbá Muyideen dẹ̀ ń sọ òótọ́ ọ̀rọ̀ lẹ́nu. Àwọn àfáà tó ń sọ òótọ́ ọ̀rọ̀ nìyẹn. Àwọn bàbá ọlọ́jà rí bàbá pẹ́, àwọn bàbá Àjàní Bello, àwọn àfáà tí wọ́n ń sọ òótọ́ ọ̀rọ̀ lẹ́nu gidi jáde nìyẹn, tí wọn ò kọ̀ láti kọjú ìjọba láti sọ òótọ́ ọ̀rọ̀. Ṣé ẹ̀yà àdìdó ń kú àyè, ẹ̀yà àdìkúlíkúlí yìí, Tinubu lẹ̀ ń wá. Ìyá náà yàrá Tinubu tẹ̀ ń campaign fún. Tinubu ń jẹ oúnjẹ ṣẹ́gẹ̀ nínú oògùn. Ẹ̀rọ mi Tinubu bó ṣe rí bí apẹ́. Bàbá mi Ahmed Tinubu, ẹ̀rọ rí wọn bó ṣe rí. Bàbá ti sí Tinubu, wọ́n fi àdá àtàkẹ́ wọ́n fi sí gbẹ̀rẹ̀. Yorùbá nation làwọn fẹ́. Á fi gbowó ọ̀ṣà ọ̀ṣà tíwẹ́lẹ̀. Ẹ fún mi ní kinní yẹn, kinní tàbí fọwọ́ kọ̀ fún láti àlùmúfútí. Ẹ bá dẹ̀ máa sọ̀rọ̀ yìí síta o. Èèyàn fọwọ́ pọ̀ ìfun àlùkùlíkùlí àdìdó ń kú wa. Ẹ fà ní màjà òun sílẹ̀. Àlùkùlíkùlí àdìdó ń kú wa ni. Èèyàn fọwọ́ pọ̀ ṣé ìwúmú fún ṣe máa sọ̀rọ̀. Èèyàn fọwọ́ pọ̀ ìfun láti Nàìjíríà dẹ́kùtọ̀ ní irọ́ yẹn pọ̀. Ṣé ìwúmú fún ti irọ́ yẹn, irọ́ tẹ pa yìí lágbára. Ìfun láti Nàìjíríà dẹ́kùtọ̀ náà. Ẹ wo, ẹ wo, gbogbo láwọn bá bẹ̀yìn Yorùbá nation. Àwọn àlì tọ́mtọ́m, àwọn àlì máṣe, àwọn àlì tọ́mtọ́m. Ẹ má yẹ ká sọ̀rọ̀. Ẹ̀yin wo ẹ alásàlá ọtí olóṣì olórí ìwé àwọn àní máa ṣàwọn yìí, àmọ́ àwọn àfáàní máa ṣàwọn yìí. Ìyàwó ò ní fi, kò ní fi stainless gbé oúnjẹ fún ọkọ nínú ilé, ọmọ àfikẹ́ gbọ́ oúnjẹ fún ọkọ, àmọ́ wá di oúnjẹ fún àfọ lásàlátù. Àwọn aṣọ òṣì máa mọ̀. A máa gba Yorùbá nation. Ṣé Mufuti, if you want to join Yorùbá nation, ẹ come nearer, ẹ come nearer, ẹ wá join Yorùbá nation. Má wulẹ̀ tijú. Àní ẹ má kírun tìyẹn, máa kírun yín. Káwọn Christian máa Christian, kọ́ máa kí Christian tiwọn. Àwọn tó máa ṣe ẹbọ máa ṣe ẹbọ o. Yorùbá nation máa fàyè gba every damn thing ní. Ẹ lè fi ẹ̀sìn kó wá lómi ọbẹ̀. Saudi ń tọ́jú àwọn ọmọ ẹ̀, ẹni káwọn máa jọ rí mọ́lẹ̀, ká máa jọ mọ́lẹ̀ lásán láì gbà wọn kan. Kò jọ, kò jọ. Mufuti, Mufuti Ìwò, èmi ò mọ̀ sí mọ̀ Mufuti ìwà òlọ́lẹ̀ kéwú ẹ àmọ́ sí mọ̀ Mufuti, Mufuti Ìwò 419 people. Mufuti Ìwò, ẹ lọ sọ fún àwọn ọmọ yín, àwọn ọmọ ẹ kàn ń sọ̀rọ̀ ni. Ẹ wá àwọn arímàṣàwùn yìí, ẹ máa wò wọ́n. Ìjọ tí wọ́n ti ń gé orí, tí wọ́n ti ń gé ọrùn, ẹ lọ wo orí íńtánẹ́ẹ̀tì every day and then. Wọ́n ti gé orí níbìkan o, wọ́n ti gé ọrùn níbìkan o. Àwọn àlì tọ́mùtọ́mù là ń bá ń bẹ̀ àtàwọn pásítọ̀. Babaláwo mélòó ni wọ́n ti mú pé ó gé orí? Tó mọ́ babaláwo ẹyọ kan, wọ́n mú àfáà 15. Gbogbo àwọn anímọ̀ṣàwùn ìyàwó afẹ́kẹ́kẹ́ yẹn, wọn ò torí Ọlọ́run lọ kéwú, torí àṣírí ni, torí àṣírí ẹ ṣe lọ kéwú mọ́sí yín. Ta lè nìyàn Ọlọ́run o? Ta lè nìyàn Ọlọ́run? Ẹ wá fẹ́ nìyàn Ọlọ́run hàn wá. Àmì nìyàn Ọlọ́run mọ́, gbogbo ẹ̀ ti dorí kodò. Àlì tọ́mùtọ́mù, Ṣéwù Mufuti, Yorùbá nation a máa gbà láṣẹ Ọlọ́run ọba. Àdàbí tó bá yẹ pé bí Saudi Arabia ṣe ń fìyà jẹ àwọn ọmọ ẹ̀ nìyẹn. Ṣéwù Mufuti, àwa, Nigeria is not a country. Àwa àtàwọn Fúlàní, ṣe wọ́n ti pé àkí ń sọ èdè kan náà, àkí ń hùwà kan náà, ẹ̀sìn wa ò dọ́gba, iṣẹ́ wa ò dọ́gba, àwọ̀ aṣọ kan náà. Bí ṣe dúró yìí sìn mi lẹ́gbàá sọ fún anybody pé ọmọ Yorùbá ni mí, tó máa sọ pé Yorùbá ni mí. Ọkùnrin adé wa dà wá mọ́ àwọn Fúlàní. Ẹ̀yin dẹ̀ wá tó wá dọ̀ àlùkúlíkúlí àti tọ́mtọ́m ẹ̀tọ́ tí wọ́n sọ fún wa wípé ká má gba Yorùbá nation. Àwọn kan tó Yorùbá nation.
Àlìṣingọ́ọ̀mù, àlìbọ́támìtì, ẹ̀yin àlìbọ́támìtì, àìdá ẹ̀ like ẹ̀ like ẹ̀, Yorùbá nation, no going back. A máa gba Yorùbá nation. Ọ̀kẹ́rẹ́ ti borí ìrókò, ojú ọdẹ máa dá. Ṣe rí Sunday Àdìsá tẹ̀ ń wò yẹn, Ìgbòho ṣàyẹn, ànábì tiwa ni. Àná èmi gbà fún gẹ́gẹ́ bí ànábì tèmi. Mo tó bá wù wọ́n ni kò pé èmi gbà fún Sunday Igboho gẹ́gẹ́ bí ànábì tèmi, nítorí pé ó dìde fún àwọn ìran mi. Ìyà tá à ń jẹ níbí ó tó gẹ́, ó tó gẹ́ là ń ṣàlélẹ́ o. Ẹ̀yin àlìkúlíkúlí àyídó ń kú à, èmi ò ní ẹ má kírun, mi ò ní ẹ má ṣẹ̀sìn, àmọ́ Yorùbá nation àtẹ̀sìn, religion and culture is a different thing. Gbogbo ẹ̀yin àfáà yìí, 70% yín lẹ́ ń gba owó lọ́wọ́ àwọn olóṣèlú. 70% yín lẹ́ ni wọ́n gbé ẹ̀sìn wá bá ń lé. Ẹ̀ rántí pé bí ń pa àwọn èèyàn. Ẹ̀yin àlìkúlíkúlí àdìdó ń kú à, ẹ̀ rántí pé minimum wage ní Nàìjíríà is 30,000, bag of rice is 52,000. Ẹ̀yin àlìbọ́támìtì, àlìtọ́mùtọ́mù, àlìdọ́nkùà, àlìṣíngọ́ọ̀mù, ẹ rántí pé one bag of cement kò ṣe fọwọ́ kàn. Ẹ̀yin àlì 419, àlìkọ́tẹ́, àlì táítọ́ọ̀sì, ẹ rántí pé $1 ti ₦850. Ẹ rántí, ẹ mọ̀. Sunday Igboho is our man o, is our man. Sunday Igboho làwa dìbò fún. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, tẹ́ bá ti sọ òótọ́, tí ẹ bá ti sọ òótọ́ fún wa, ah, ìkà ni yín. Gbogbo ẹ̀yin àdìdọ́nkù àyẹn wàláhì ìkà ni yín, ìkà, ìkà ni yín, nítorí pé ẹ̀dẹ̀ ń jẹ níbẹ̀ ni, ẹ̀ ń jẹ nínú owó òṣèlú lẹ́ẹ̀ṣẹ̀ lè sọ òótọ́ ọ̀rọ̀. Ìgbòho òòṣà ó lé Fúlàní kúrò ní kí lórúkọ ẹ̀, ọmọ Sẹ́ríkì tẹ̀tí wá ni, ó lé Sẹ́ríkì kúrò ní kí lórúkọ ẹ̀, ní Gàngán. Àlèmọ́fútí, ìjọ tí Sẹ́ríkì tó ti gbà àwọn èèyàn pa èèyàn, tó ti kidnap àwọn èèyàn, ìjọ ò lẹ gbé tẹ̀sùbà lọ sí Gàngán, tẹlọfi lé Sẹ́ríkì kúrò mbẹ̀. Ìwó tẹ wà yẹn, wọ́n ń jiyàn gbé ní Ìwó o. Àlìtọ́mùtọ́mù, ẹ ṣe anything sí o. Ẹ máa fi religion, ẹ lọ jòkójà rẹ. Religion rẹ fi ń tàn wá, religion rẹ fi ń tàn wá. Ẹ̀yin àáfà tẹ́ ń lo security, security yín mú bọ̀ dání. Àáfà tó ní ká protect ara wa. Ẹ̀mí ò ní kò sí àdúrà, àdúrà ò sẹ́fúlì múmin, mi ò ní kò sí àdúrà. Àmọ́ kí ló tí àwọn àáfà tá a ní nísìn tí wọ́n lọ security? Ẹ jọ, àlè anímàṣàhùn, àlìjọ́ńkùà, àlìkúlíkúlí, àlìtọ́mùtọ́mù, ẹ wọ́n ṣàlàyé fún wa wáì tí àwọn àáfàá tí wọ́n lọ security wọ́n tún wá mú ìbọn dání. Kùrìsí yóò sí nílẹ̀ mọ́, alámúdá àkẹ́fà ti tán nínú Kùránì. Ẹyẹ tàn wá, ẹyẹ dìsífù wa, ẹyẹ parọ́ fún wa. Èèyàn ò ṣiṣẹ́, ẹni kó máa fa yá àláwù, kó máa wá sàṣà látù. Àfà tí bá wá bá yín ti pé kẹ́ ṣàdúrà fún mi lẹ́nìí, tí mi ò fún yín lówó, mi ò drop, ẹ ṣàdúrà fún mi, màá lọ. Ọ̀làmọ́túndé wà láàfà ẹ̀ ní dá mi lóun lọ́tùnla. Bẹ́ẹ̀ ni mo sọ. Àwọn táwọn Tinubu bá wá bá yín fúnra ẹ máa dìde lórí ṣíà fọmọ Tinubu ni, kò tó mi lọ́jọ́ orí. Kí ló tẹ̀yẹ dìde fọmọ Tinubu? Torí owó, owó yìí náà ni nǹkan. Àlìmọ́ọ̀lù mọ́ọ̀lù yìí náà ni, owó yìí náà ni nǹkan, owó yìí náà ni, torí owó ni. Ṣé ẹni kan máa jókòó àìníṣẹ́ Monday to Sunday, àsàlátù, owó àsàlátù. Afa abject poverty ni wọ́n dà sílùú. Wọ́n kàn fi ẹ̀sìn kó wa lómi ọbẹ̀ ni. À ń ṣe ẹ̀sìn níbi bíi náà, but wàá ṣiṣẹ́ ó lè làsàlátù fún 7 days náà. Ṣé ò ní san bill ni? Ṣé ò ní san bill ni? Ẹ ṣé ẹ ní san bill ni? Ẹ wá ń tàn wá. Ẹ̀yin àfa yìí wà, àfa, ẹ̀yin àfa, mi ò bú yín o, Ìbú ẹ̀yìn àfa o, ọmọ àfa lèmi náà, mi ìbú ẹ̀yìn àfa. Àmọ́ àdúrà tèmi tí mo bá yín ṣe ni pé Ọlọ́run ò ní jẹ́ kẹ́ni tó gọ̀ kó gbọ́n, kí ẹni tó gbọ́n kó lè máa rí ẹni tú jẹ bí iṣu. Ẹ o, Ọlọ́run ọba ò ní jẹ́ kẹ́ni tó gbọ̀ gan, kẹ́ni tó gbọ́n lè máa rẹ́ni tú jẹ bí iṣu. Chairman àdúgbò kò ṣe títì, àmọ́ mú màlímù àdúgbò, ó rán lọ sí Mẹ́kà. Màlímù wá dé, ó ní ẹ̀yẹ ká chairman yìí la máa dìbò fún lẹ́lẹ́kejì o. Bàtú pé màlímù ti Mẹ́kà dé, wọ́n tún gbé mọ́tò sí nídìí. Gbogbo àwọn Islamic ní tí wọ́n ń kọrin yẹn, ẹni kan wọ́n á búra pé ọ̀fẹ́ ni wọ́n kọrin tí wọ́n kọ yẹn. Iṣẹ́ tí wọ́n náà ń ṣe ní sùúrù. Ọmọ ìyá mi, wọ́n fà ní kúlíkúlí kó ẹ lómi ọbẹ̀. Pásítọ̀ tó ń lọ bá lọ́fíìsì ẹ̀, pásítọ̀ tó ń lọ bá níbi iṣẹ́ lójoojúmọ́, "Pásítọ̀, pray fún mi. Pásítọ̀, mo lọ sí church." Pásítọ̀ wà ní ọ̀lẹ ni ẹ́. If you depend on religion only, ọ̀lẹ, you are a lazy Nigerian youth. If you depend on religion every time, pásítọ̀ tó ń lọ bá ní church lójoojúmọ́, pásítọ̀ lọ síbi iṣẹ́ ẹ̀ ní ọ́fíìsì ẹ̀ ló wà. Tó bá ti kúrò nílé, ó ń resume sí ọ́fíìsì ẹ̀ ni. Ìwọ tó ń lọ bá pásítọ̀ lójoojúmọ́, ó ń gbé contract lọ sí pásítọ̀ fún pásítọ̀ ni. Praying for you, pastor execute contract yẹn ni. Pastor máa gbàdúrà fún ẹ, kò tó máa execute contract yẹn. Ó gbéṣẹ́ lọ fún ni. Ìwọ lọ lẹ́ tó ò lè jí kó o ṣiṣẹ́. Tó bá níṣẹ́, ṣàdúrà, gbé ìwé iṣẹ́, wá iṣẹ́ lọ sí gbòòrò, wá iṣẹ́ lọ, kó rí iṣẹ́. Tó bá wá rí iṣẹ́, lọ ra nǹkan sí chọ́ọ̀chì pé Ọlọ́run, mo dúpẹ́ o, ilé Ọlọ́run ní mo ra nǹkan sínú chọ́ọ̀chì. O dúpẹ́ nìyẹn. But going to pastor, "Pastor, pray for me. Pastor, mo kí lè bá owó wà nínú ilé." Wọ́n ní kó máa gbàwẹ̀ bíríbírí. Wàá gbàwẹ̀, wàá ní ọ̀sà. Ó máa gbàwẹ̀, ó máa ní ọ̀sà. Gbé credential ẹ, gbé certificate ẹ, wá iṣẹ́ lọ. Kó tó kú òǹlé, gbàdúrà. Tó bá dé, gbàdúrà. Ọ̀dọ̀ bá àáfàá ní mọ́ṣáláṣí, àáfàá kìnnìkan kìnnìkan, ó wáṣẹ́ lọ, wọ́n ní kó máa fa yá aláwọ̀ 1 million. Wàá fa yá aláwọ̀ kúrú náà máa mú ẹ nídìí níbi tó jókòó sí. Ọlọ́run kì í ṣe Ọlọ́run ọ̀lẹ. Ọlọ́run kì í ṣe Ọlọ́run òpònú. Ọlọ́run kì í ṣe Ọlọ́run ọ̀dẹ̀. Ọlọ́run kì í ṣe Ọlọ́run aláìnílàákàyè. If you depend on for prayer, ọ̀lẹ nìyẹn. You are a lazy Nigerian youth. Ọlọ́run kì í ṣe Ọlọ́run ọ̀lẹ. Kí wákàtí 5 ẹ̀, tó bá jẹ́ mùsùlùmí, yànnà filẹ̀, gbọ́ pálí ẹ̀, wá iṣẹ́ lọ sí ìgboro. Àáfàá tó ń lọ bá ní mọ́ṣáláṣí yẹn, ọ́fíìsì tiẹ̀ ló wà. Àáfàá tó ń lọ bá kó ṣàdúrà fún yẹn, ilé iṣẹ́ tiẹ̀ ló wà. Contract ló gbé lọ fún àáfàá. Wọn ò bí ẹyẹ kó má fa àáfàá lówó. Tó bá wá lè tó fún àáfàá lówó, tó bá lọ́la tó fún àáfàá lówó, tó bá di ọ̀tún làwọn ọmọlẹ́kẹ́ ó máa block lójú ọ̀nà. Wọ́n ní àáfàá ò sí ńlé, wọ́n ní màálíìmù ti lọ sásàlátù, wọ́n ní wọ́n lọ síbi oníkòmọ, wọ́n ní ìyá kan kú níbì kan, lọ síbi olókùú, because oh drop, oh drop. Oh lè expect ká bàbá ṣàdúrà fẹ́ lójoojúmọ́ láì pò fi wọ́n kọ́ kalẹ̀. If you don't drop something, àfa àwọn ọmọlékéwù máa parọ́ fún ẹ pé àfa ò sí nílé, wọn travel. Ọjà ọjà dìdìrín ni, ṣé ọjà ọ̀dẹ ni? They will lie for you pé àfa ti travel, àfa ò sí nílé. Bẹ́ẹ̀ lóníṣẹ̀ṣe náà, babaláwo ò ní nínú rẹ títí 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 kó wá fi owó ẹ̀ kó fi ra lẹ́kùn lẹ́ja fún ẹ láti fi ṣoògùn fún ẹ. Never. Babaláwo will tell you pé ẹ gbà wá, ẹ̀yọ́nú lọ lò ó, wàá bá ní Ọlọ́run pàdé ni. They will never give you owó pé lọ jókòó sínú ilé, owó máa wá débẹ̀. Even àwọn ọmọ yahoo gan, àwọn gan tẹ̀ka ni, àwọn náà ń ṣàìsùn ni, wọn ò ní ṣiṣẹ́. Tó bá tún mú wọn, wá tún lọ ṣẹ̀wọ̀n. Don't be a lazy Nigerian youth. Ẹ yé fi àlìkúlíkúlí àdìdókú àtàn wá jẹ. Ṣé òmùfún tí ẹ yé fi àlìmúfún àlìkúlíkúlí àdìtọ́mùtọ́mù, ẹ yé fi tàn wá jẹ. Ọ́fíìsì yín lẹ wà á ní ẹ má kàǹpé fọlọ́ṣèlú. If Yorùbá nation is a scam, religion is a scam, scam, scammer. Yes, Saudi fún àwọn ọmọ wọn lówó lóṣooṣù. Saudi tó ti gbẹ̀sìn wá fún wa, Saudi fowó sàkàtà ọmọ tó bá ti ta epo, èrè orí epo, wọ́n fún àwọn ọmọ wọn lóṣooṣù.
Oṣù èló lẹ́yìn fún wa? Ẹ ṣe wáàsí fún Buhari àfikún sí àjẹkẹ́ kẹyìn mẹ́nu gbogbo ẹ̀yìn àáfàá. Àwọn owó tí ò sí ńlẹ̀, ẹ tún mú owó tó fi rán àwọn youth lọ sí Mẹ́kà. Àwọn youth wọn lọ sí Mẹ́kà, wọn wá dé alájí ọlọ́kadà, wọ́n máa ṣí eyín. Ẹ rán àwọn youth lọ sí Mẹ́kà, owó tẹ̀yẹ kẹ́fi fún wọn kí wọ́n fi ṣe iṣẹ́, gbà 2 million ní lọ́ fi ṣòwò. Ẹ ní sọ bẹ́ẹ̀, ẹ ra ticket Mẹ́kà fún ẹ ní kó lọ sí Mẹ́kà nínú tá ìpè bí ti paráàlú, ebi pará àdúgbò. Ẹ sọ àwọn youth di alájí ọlọ́kadà, alájí oní ticket, alájí fẹ̀yìn fọ́gò, ìyá sílífà tó ń gbá chọ́ tó gbá mọ́ṣáláṣí lójoojúmọ́, ẹ ní fún ní àjì o. Bàbá Rahimi tó ń fọ àgé àlùwàlá lójoojúmọ́, ẹ ní fi Mẹ́kà kan o. Àwọn tíwálè, àwọn ọmọ gáràjì lè máa fún ní Mẹ́kà. Ṣé Mẹ́kà ló tọ́jú fún ọmọ bá gáràjì? Ọmọ gáràjì, ọmọ tó ń rìn káàkiri, 2 million tó máa fi lọ sí Mẹ́kà yẹn, ẹ kó fún ẹ bí pé iṣẹ́ wo ló kọ́? Welder ló kọ́ ni, gba 2 million ló fi ra irinṣẹ́ welder. Barber ló kọ́ ni, gbà ṣọ́ọ̀bù kó ra irinṣẹ́. Ẹ ní sọ bẹ́ẹ̀, ẹ fẹ́ sàmúlò adé lórí burúkú ni. Ẹ fẹ́ kí àwọn èèyàn ní láárí ni. Wọ́n lọ sí Mẹ́kà, wọ́n lọ kọ eyín mẹ́nu, wọ́n máa gbàwìn ìrẹsì. Wọ́n lọ sí Mẹ́kà, wọ́n lọ kọ eyín mẹ́nu, wọn ò ní rówó ilé san. Àní ẹ má lọ Mẹ́kà, òkùnrin lèèyàn fi ń gbé síta. Ẹ jẹ́ káwọn èèyàn jẹun kí wọ́n yó. Ẹ yé ṣe wáàsí pé ẹ yé fèsì Yorùbá Nation rẹ wáàsí. Ẹ ṣe wáàsí fáwọn olórí Nàìjíríà, ẹ ṣe wáàsí fáwọn olórí Nàìjíríà. Mẹ́kà kan ló kàn. Ẹ̀yin àlìkúlíkúlí, àlìdóńkù, àlìtọ́mtọ́mù, àlìsúìtì, ẹ ṣe wáàsí fún Buhari ipe ṣé bàbá mi ṣe sọ nìyẹn? Ṣé bàbá nìkan máa pa àwọn èèyàn kan kí ìràn kan máa fìyà jẹ èèyàn kan? Ṣànábì ò sọ̀rọ̀ déédéé. Ẹ ṣe wáàsí, ẹ yé tàn wá. Ẹ̀yin àfa, ẹ yé tàn wá. Gbogbo yín lè lo security, àwọn security yín ń lò bọ́n bọ́lá fi kiri sí yù sí. Ẹ jẹ́ káwọn àti ìjọba máa rìn ní títì. Ẹ bá lọ security, àwa náà ní lọ security. Ẹ jẹ́ ká lọ wọ mọ́tò, ká lọ gba Lagos Ìbàdàn Express Road kọjá èmi àti yín. Tábàdà àárín igbó, ẹ jẹ́ ká bọ́lẹ̀ ká tọ̀. Àfa, ẹ̀ lè bọ́lẹ̀ tọ̀ nínú mọ́tò tó ń gbé yín lọ sí Ìbàdàn láti Lagos State. Ẹ̀ hàn bí yín kú, wọ́n ò bí yín dábàá débẹ̀. Àwọn ọmọ bọ́kò tó bá bọ́ àtàwọn àrùn yín bàjẹ́, wọ́n àrùn yín yànnàyànnà. Ẹ̀yin tẹ́ ẹ̀ lè rìn láì gbé security dání, ẹ wá ń ṣe wáàsí fáwa. An hungry man is an angry man. Inú ń bí wa, inú ń bí wa, orí wa ń gbóná, orí wa ń táṣì. An hungry man is an angry man. Ẹ yé fi wá rúbọ, ẹ yé fi wá rúbọ. Ẹ ṣe wáàsí fún àwọn olórí Nàìjíríà. Ẹni kọ́ yẹ fìyà jẹ mẹ̀kúnnù mọ́, ẹni kọ́ yẹ fara ni mẹ̀kúnnù mọ́. Ẹ láwọn owó tó bàjẹ́ síta ní kọ́kọ́ àwọn owó yẹn wọlé. Kí ló dé? Ẹ̀dẹ̀ fẹ̀sì kó wa lómi ọbẹ̀. Ìyá ẹ̀ táyé lè tọ́ ní you are mad because Halloween was done in Saudi Arabia, but happy when they kill people in the Ondo church. God bless you jàre. Ẹ̀yẹ́ fẹ̀sì kó wa lómi ọbẹ̀ o. Ẹ̀ ń lọ security, ẹ̀yin àfa o. Ó yá, ẹ̀yin àfa, ẹ fi security, ẹ bá lọ security. Ẹ yá, ọ̀nà Ìbàdàn yá, Ìbàdàn Express Road. Ó yá, ẹ kàlọ́ sí Ìbàdàn Express Road, èmi àti yín. Ẹ bá lọ security, ẹ bá kó security dání, ẹ kó kòwì sí yín dání. Mi ò ní kò sí àdúrà, àdúrà wà, but ìlú tàbá ti lè sọ̀rọ̀ tó fún àwọn olórí. Ẹ̀yin ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run ọba o. Torí gbàtà àwọn isbab, ẹni bá ti gẹrun nílẹ̀ Haúsá, wọ́n fa irun wọn, wọ́n nà wọn tó bá ti ṣara lẹ̀. Ìjọ wedding ọmọ Buhari, ṣáwọn èèyàn ṣara sílẹ̀? Ṣé wọ́n nà wọ́n? Ẹ wá ń kó wa, ẹ ń kó wa, ẹ kó lọ sí Saudi. Saudi tó ti yó, Saudi tó ti yó, ẹ wá ń kó wa lọ síbẹ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run ọba. Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín gidi gan. Ẹ yẹ ṣe wáàsí tó gbádùn fún wa jọ. Ẹ ṣọ́ra yín gidi gan. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin pásítọ̀ ní wáàsí ẹ Yorùbá Nation, ẹ bọ́dọ̀ fẹ́ máa ṣe ń bẹ̀. Àbí religion is a scam? Àbí, excuse me, kàmá ní religion is not a scam? Tó yà tó ṣe Saudi, tó ṣe ní Dubai, wọ́n ṣe dáadáa sí wọn. Àwọn olórí tí wọ́n practice religion fún wa, àwọn ni scam.
Religion is not a scam, but àwọn tó ń preach religion fún wa nílẹ̀ Nàìjíríà, àwọn gan ni scam. Ẹ̀yin pastor ṣége jaguar, ah, Ọlọ́run ò ní jẹ́ káwọn mùmúde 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 wẹ̀líwẹ̀lí mùmúde mùmúde, ẹ̀yin mùmúde yàfùnyàfùn, Ọlọ́run ò ní jẹ́ ẹgbọ́n ẹ ní gbọ́n láíláí. Pásítọ̀ ta apron fún ẹ, ó ní kò ṣe God of my pastor, God of Pastor Kulikuli, God of Pastor Donkwa, God of Pastor Tomtom, Pastor Tomtom, Pastor Donkwa, God of kinikan, Holy Ghost, Holy Ghost, Holy Ghost kill you there. Holy Ghost wo ló ń pè? Pastor ẹ, ó ta apron fún ẹ, ó ta olive oil fún ẹ, olive oil owó tí wọ́n fi jẹ salad bíbí. Olive oil tàbí salad la fún olive oil jẹ́ bíbí. A fi ń jẹ iṣu, a fi ń dín ẹyin bíbí ni olive oil. Ọwọ́ ní kò máa gbọ́ olive oil mu wo ìgbẹ́ ìgbẹ́ ọ̀rá ló máa yà wàá sunú ọmọ ẹgbẹ́ ẹkún kọ́lá yẹn ń ya ìgbẹ́ ẹkún mu olive oil o kí ìgbẹ́ ẹkún máa jáde nídìí ẹ̀. Pásítọ̀ ẹ̀, àwọn tí wọ́n tẹ̀lé àwọn pásítọ̀ ń ṣe tẹ́lẹ̀, àwọn security guard tí ń rí báyìí ni. Àwọn pásítọ̀ àwọn ti upgrade tẹ́lẹ̀, security guard tí ń rí ló máa ń tẹ̀lé wọn. Àwọn yẹn náà wọ kóòtù ńláńlá, bàtà yẹn wọ́n upgrade àwọn security wọn, wọ́n bùdì díẹ̀, wọ́n lo pistol. Nísìn gbogbo àwọn pásítọ̀ ńláńláńlá, ìbọn ńláńlá làwọn security ń gbé tẹ̀lé wọn. Ìbọn lẹ fi Jóòbù sí? Lẹ́fítíkù ńkọ́? Orin Dáfídì ńkọ́? Matthew, Mark, Luke and John, ibo ló wà? Ẹ lè ká mọ́, ẹ ń gbá wa ni. Wàhálà, ẹ ń gbá wa ni. Mo fọlọ́ máa ṣẹ̀rí, ẹ ń gbá wa ni o. Ẹ dẹ̀ ń gbá àwọn tí wọ́n sì ń fall fún yín ni. Ẹ ń gbá àwọn tí wọ́n sì gọ̀ tí wọ́n ń fall fún yín ni. Why are you using security? Ẹ mú apron fẹ́mi, ẹni kí mi máa mu òróró, kí n máa mu olive oil, and you are walking around with security guard. Pastor, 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 ẹni ẹ báyìí, ah, touch not my anointed and do my prophet no harm. Ah, ní bú yín, àmọ́ ẹ bẹ̀rù Ọlọ́run Ọba, ẹ bẹ̀rù Ọlọ́run Ọba. Ẹ bọ́ta, ẹ ṣe wáàsí fún àwọn tó wà ń bẹ̀. Ẹ bi wọ́n pé kí ló tẹ̀yìn rìn káàkiri tẹ̀ ń gbé security, ẹ̀yin pastor? Why ti Pastor Kúlíkúlí, Pastor Donkwa, àwọn Pastor Jeremiah, mi ò dákọ̀ pastor kankan. Why táwọn pastor tí wọ́n rìn káàkiri pẹ̀lú security? Ẹ tún máa wá kó owó wa. JP, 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 ẹ kó owó wa lọ sí gbọ́dọ̀ pásítọ̀ máa ń lọ Jerusalem. Ẹ kó owó wa lọ sí Jerusalem. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run Ọba. Talk about security, ẹ kọ́ ẹ talk about security. Ẹ kó wa lọ sí Jerusalem. Go and look Jerusalem bó ṣe fine. Jerusalem fine nítorí pé ọ̀dẹ̀, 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 dídírìn ni most ọmọ Nàìjíríà. Àwọn gullible Nigerians, òpònú ni wọ́n. You take your money to build another man's house àbí home àbí country. Ẹ ń fi owó Nàìjíríà tẹ̀bi ń pa wá. Look at this. A ní gbọ́ announcement pé governor of kinikan state ní ilẹ̀ Yorùbá o, ó fún àwọn ọmọ yunifásitì 10 ní scholarship. We never heard about that. No, ẹ ní fún àwọn ọmọ ní scholarship university. A ò tí ì gbọ́ pé governor anywhere or chairman kan ládùúgbò kan ó lọ build free school. Free school àwa lọ látọ̀ bàbá Awólọ́wọ̀. Free school àwa lọ. Bẹ́ẹ̀ ah, my chair ní consequence, ṣé consequence àbí constituency? Constituency tiwa, chairman wa, àwa 50 ló ń lọ sí hajj. Èèyàn 40 ló chairman ló lọ sí hajj. Chairman, èèyàn 50 ló lọ sí hajj. I know hajj as at now, tí ó bá ti jù bẹ́ẹ̀ lọ, is 3 3 million naira ní owó pé ẹ lọ sí hajj lásán.
Àwọn tẹ̀lé lọ́wọ́ lọ sí àjìyàn ẹ̀ tó fún wọn ní change díẹ̀, àtẹ̀lé bí ₦3.5 million. Ẹ wá fún èèyàn 50. Èmi ò lọ school o, ẹ̀yin tẹ́ kàwé. ₦3.5 million times èèyàn 50, 3,500,000 times èèyàn 50. Owó yẹn ó kọ́ school. Owó yẹn ó ṣí pure water company tí àwọn school bá ti school dé, tí wọ́n lè máa ṣiṣẹ́ níbẹ̀. No mosque has a hospital in Yorùbá land. Mosque, hospital ní mosque. Màálìmù gan-an àgbo ló fi ń ṣara rindin. Àwọn you guys are ọdẹ. Mi ò gbóyìnbó, ọdẹ ní ọdẹ. Ìmáàmù de gbáládùn, pope na enjoyment, ìmáàmù na gbáládùn, pa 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 pa. Fẹlá ti kọ́ pope na enjoyment, ìmáàmù na gbáládùn, pa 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 pa. Fẹlá ti kọ́. Ẹ yé fi owó wa build the country mi. A ní ẹ má lọ sí Mecca, a ní ẹ má lọ sí Jerusalem. Ẹ establish fún àwọn èèyàn. When Ibn Rashid tó fẹ́ kọ́ Dubai, ẹ tó kọ́ Dubai from desert to mega city, ẹ tó fẹ́ kọ́ Dubai, ẹnìkan bọ̀ tàǹjọ́ kan ń sọ̀rọ̀, ó ní Tinubu lọ́wọ́ wọn lọ sí hajj lẹ́ẹ̀mejì. Mo wá wo kọ́ńkọ́ṣù tó wọ̀, bàtẹ́ bóyá gbẹ́nu sókè lélẹ́yìí. Ó lọ sí hajj lẹ́ẹ̀mejì. Hajj ẹ̀ẹ̀mejì yẹn á fẹ́ tó ₦5 million. Bàtà tó wọ̀ bóyá ṣẹnu lélẹ́yìí bí bàtà Abdul. Ẹ̀ pé dídìrín ni, dídìrín ni. 5 million yẹn ó lè gbà àwa fi invest bẹ́ẹ̀ kó lọ sọ́dọ̀ Opulent Homes and Gardens nínú 5 million yẹn. Opulent, Mr. Tọ́ba o, kó pè lórí fóònù pé, "Mr. Tọ́ba Opulent o, mo fẹ́ ra ilẹ̀, mo ní 5 million lọ́wọ́." Kó wá ra two plot of land àbí one plot, kó máa wá yọ bíríkì, kó máa yọ símẹ́ǹtì níwájú, kó ra ṣọ́ọ̀bù kékeré kan, kó máa ta kúlíkúlí, kó máa ta dóńkùà. Láàárín ìgbà sí kéréje sí kéréje, àwa fi àdúrà tí Ọlọ́run, àwa fi èrè sí owó yẹn, àwa fowó yẹn lọ sí hajj fúnra rẹ̀. Èrè orí ọjà lèèyàn máa ń ná. You don't spend your income. Nigeria is spending our income. Don't stop spending our income. Spend the game. Invest. America, gbogbo tó bá fẹ́ ṣe níbí, wọ́n gbẹ̀ láàyè. Ó bá ló fẹ́ ṣe ọmọ ẹ̀ síta, America máa fún ẹ ní ààyè, wọn fi security tiẹ̀ ṣáà tí wọ́n sọ tax ni. Láti sọ àwọn ẹni tó bá fẹ́ bọ́ àwọn aráàlú òyìnbó, àwọn àti pé tax ò jẹ́ kẹ́ gbádùn. Yes, we pay tax and we see what we pay tax for. Àwọn tax nílùú òyìnbó, wọ́n bá àwọn tax fún àárín Nigeria dummy like country, like leaders, like gullible followers. Dummy, dummy, dìdìrìn, gọ̀ǹgọ̀ṣú gọ̀ǹgọ̀ṣú lọ́pọ̀ láàrin yín. Wọ́n fẹ́ rán ẹ lọ sí àjì ní kó fún ẹ lọ́wọ́ yẹn, lọ fi invest, lọ fi invest. Àmì ọ̀rẹ́ ṣeun, lọ fi invest. Yé fowó àní ẹ má lọ Jerusalem, ẹ lọ invest náà. Ẹ bá wa ra ilẹ̀ lọ́dọ̀ Opulent Homes and Gardens. À ń ta, ẹ máa ta, ẹ máa ra ilẹ̀, ẹ fi kọ́ ilé, ẹ gbélé yẹn rent. Ó ti lówó ń sìn, lè fi ra ilẹ̀, kọ́ ilé. Tó bá kọ́ ilé, gbé ilé yẹn rent. Owó tó bá wá gbà níbẹ̀, lọ fi lọ sí Mẹ́kà, ra ilẹ̀, ṣe ọ̀gbìn. Owó tó bá rí níbi èrè oko torí fi lọ sí Jerusalem. Ẹnìkan ò ní mú ẹ sí. Yéé joyè alájà má jà á jà, ẹ yéé joyè alájì má jà á jà. Alájà tí òróró lé san, aláàjì tó ń yáwó, tó yáwó, tó yáwó káàkiri. Ẹ ti mẹ́kàdé, ẹ̀ ń ta lótò. Ẹ ti mẹ́kàdé, lótò lẹ́ ń ta. Ìgbà tí ò sówó àbọ̀dé kẹtọ́ lọ sí Mẹ́kà, ẹ ṣàdúrà Mẹ́kà. Ẹlòmíì ìyá, ẹlòmíì gbowó gúrúmì, ó gbowó lápò fi ṣàdúrà Mẹ́kà. Ó dé, ó tún ṣe, ó tún ṣàbọ̀dé Mẹ́kà. Ẹ tún ti Mẹ́kà dé, àwọn ẹ̀fọn máa bí pé, "Aláàjì, kílẹ̀ mú bọ̀ fún wa? Aláàjì, kílẹ̀?" Àwọn ọmọ mi sẹ́mi sẹ́mi, tàlàbíà mi ńkọ́? Tàlàbíà mi ńkọ́? Aláàjì, Aláàjì, tàlàbíà mi ńkọ́? Ẹ fún wa ní jáàbù ni, ẹ fún wa ní skáàfù ni. Kí ló dé? Kí?
Ló dé? Ah, bàbá mi Adéyẹmí, ẹ káàbọ̀ jàre. Tax tí wọ́n ń sọ, ẹ wo, if anybody is deceiving you wípé tax ẹ, àwọn ará ìlú òyìnbó, tax fẹ́ báyé wọn jẹ́, sọ tax ní bíbí. Tó bá ti di ọmọ 65 years, social security tax yẹ wàá gbà padà. America will be paying you títí tí wàá fi kú ni. Yes, tó bá di ọmọ 65 years, America máa san owó yẹn fún ẹ ní ọ̀sẹ̀, not oṣooṣù o, ọ̀sẹ̀ ọ̀sẹ̀. Wọ́n máa san owó yẹn fún ẹ títí tí wàá fi kú ni. O ò bá lo 200 years láyé, owó social security wọ́n máa gbà lọ títí láéláé ni. Ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ níbí? Ẹ yé ṣe bí ọ̀dẹ̀, ẹ yé ṣe bí ọ̀dẹ̀. Ẹ má yẹ kán fi ẹ̀sìn kó yín lómi ọbẹ̀. Ẹ yé ṣe bí dìdìrìn, ẹ yé ṣe bí dìdìrìn. Medical níbi bíi èló ni? Ọ̀fẹ́. Àwọn ọmọ wa lọ sí school ọ̀fẹ́. Yunifásitì nìkan la ti ń sanwó. Bẹ́ẹ̀ ni ní Saudi Arabia, bẹ́ẹ̀ ni ní Dubai, bẹ́ẹ̀ ni ní Jerusalem. Ah, Nàìjíríà náà mú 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 o, mú mú o, mú mú mú. Nàìjíríà mú mú o, mú mú o, mú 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 mú. Àwọn mùmú de, mùmú de, mùmú de, wẹ́líwẹ́lí mùmú ni yín. Ẹ ń kówó òlu yín, ẹ lọ fi ń bọ́ Saudi. Wàá sì kí àfáàní kò máa kakùnrin sí yùn. Táfà bá sick ní Saudi, ìgbà tí Kẹ́mi Afọlábí sick ní Saudi Arabia, ibo náà gbé lọ? Ṣé mi rí comment ni? Ìgbà tí Kẹ́mi Afọlábí tó sick ní Saudi Arabia, ibo náà gbé lọ? She was rushed down to hospital. Wọn ò tẹ́ kalẹ̀ kọ́ máa kakùnrin sí ìrè lórí. She was rushed down to hospital. Àwọn tó sọ pé owó tax náà ń san wo níbi bíi wọ́n ti pé 65 years tó ń gba security tax yẹ, tó ń gbà padà, àwọn tó bá ń tọ́jú ẹ̀, wọ́n á tún máa sanwó fún wọn. Ó mọ̀ pé àwọn homeless wà nílùú yìí tí wọn ò rówó lè san. Federal government kọ́ shelter fún wọn. Àwọn security tó wà ní shelter yẹn tó ń ṣọ́ wọn, gbà tó máa wọlé, gbà tó máa jáde, kí wọ́n má ṣubú, káwọn má fẹnu gúnlẹ̀. Aláì, wọ́n ń tàn yín ni o. Aláì, ọlọ́wọ́ ọba, wọ́n ń tàn yín ni. Àwọn security tí wọ́n ń tọ́jú wọn, federal government tún sanwó fún wọn o nílùú tá a wà yìí. Àwọn àfa àtẹ̀sọ pọ́n cap tí wọ́n sọ fún yín pé Yorùbá Nation is a scam yẹn, ẹbí wọn pé lọ́gbọ̀n àwọn ọmọ wọn wà, àwọn ọmọ wọn wà nílùú òyìnbó, àwọn ọmọ wọn wà nílùú òyìnbó. Tí Nàìjíríà padà mọ́ wa travel, ẹ kàn máa tàn yín. Ẹ bá wa ralẹ̀ lọ́dọ̀ Opulent Homes and Gardens, Mọ́níyà, Ọ̀jọ́, Ìbàdàn. Wọ́n ní ilẹ̀ níbẹ̀. 5 minutes drive ní sí University Ìbàdàn, àbí 10 minutes drive sí ITA, 5 minutes drive ni. Wọ́n ṣe promo lọ́wọ́. Tó bá ra three plot of land lọ́wọ́ Opulent Homes and Gardens lọ́wọ́ yìí, wà láìtàláì, wà á gba one plot lọ́fẹ̀ẹ́. Opulent Homes and Gardens, 08138002359. Àwọn eléyìí ò kì í ṣe 419. Àwọn eléyìí ò kì í ṣe onílẹ̀ oh God why me. Wọn ò ta lẹ́nu omi. Tó bá wà nílùú òyìnbó, fowó ẹ̀ invest. Fi owó ẹ̀, owó tó wà nílùú òyìnbó, fi owó ẹ̀ invest lọ́dọ̀ Opulent Homes and Gardens. Fi owó ẹ̀ ra ilẹ̀, kó kọ́ ilé sí i, gbé ilé ẹ̀ rent, máa gba commission lórí ẹ̀. Tó bá dé sí Nàìjíríà, wọ́n lọ dé sọ́tẹ́ẹ̀lì. Most yín ò ní ilé ní Nàìjíríà. Ẹlòmíì ò ní ilẹ̀ ní Nàìjíríà. Ẹlòmíì ò tiẹ̀ invest kankan. Tó bá ti pè ń lé, ìyá àgbà bímọ o, ìyá Làmídì fẹ́ ṣèkómọ o, ó ń send owó ni. Wàláì, wọ́n padà bí ẹ pé kí ló mú bọ̀. Tó bá invest, àwọn ayé padà bí ẹ pé kí ló mú bọ̀. Promo lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo Mọ́níyà, Ọ̀jọ́, Ìbàdàn yẹn, anything ìyá Ọ̀jọ́, Ìbàdàn lọ́wọ́ yìí, wọ́n ṣe promo níbẹ̀ and kò pẹ́ o. Promo wọn lásán pé wọ́n mọ̀ tán wọ́n fi ṣe. Ẹ ra ilẹ̀, ẹ kọ́lé, ẹ ra ilẹ̀, ẹ ṣe ọ̀gbìn, ẹ ra ilẹ̀.
Ilẹ̀, ẹ ṣe ọ̀gbìn lọ́dọ̀ Opulent Homes and Gardens, kẹlẹ̀ bá rí nǹkan dé bá ẹ tẹ́ wà Nàìjíríà náà. Ẹ ra ilẹ̀, ẹ ṣe ọ̀gbìn. Yorùbá Nation máa bọ́ sí o, a máa gba ilẹ̀ wa. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ó di túláàsì. Yorùbá Nation, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ó di túláàsì, ó di dandan, ó di túláàsì. Ah, Mr. Adéyẹmí, ẹ bá wa ra ilẹ̀ o. Ẹ bá mi ẹ ṣe ìrìn àjò lọ́dọ̀ Opulent Homes and Gardens ni. Àwọn Mr. Adéyẹmí, àwọn ọ̀gá mi níbi bíi ni o. Ṣẹgbọ́n, I have house in Nigeria. I am building petrol station now. Àwọn ọ̀gá mi nìyẹn. Àwọn eléyìí, Amẹ́ríkà mi náà ti sáfù, wọ́n ti ń gbádùn sí i. Ìyá bàbá tẹ̀ ń wò yẹn, tẹ̀ ń wò yẹn, tíwálè bàbá mi Adéyẹmí, tíwá tíwá tíwálè, àwọn ọ̀gá mi nìyẹn. Àwọn eléyìí, wọn ò ní fi Amẹ́ríkà bá Nàìjíríà. God bless America oh, God bless. Èmi náà mi ní fi Amẹ́ríkà bá Nàìjíríà ṣeré. God bless America. Ẹ bá wa ra lẹ̀, 08138002359, Opulent Homes and Gardens. Tẹ́ ẹ bá ní lọ́ọ̀yà, ẹ gbé lọ́ọ̀yà yín dání kán bá yín wòwe ilẹ̀ yín. Tẹ́ ẹ bá ní surveyor, ẹ gbé wá kán bá yín wo ilẹ̀ tẹ́ ẹ fẹ́ rà. Opulent Homes and Gardens fàyè gba gbogbo ẹ̀. Ẹ gbé surveyor wá kó wá wo ilẹ̀, ẹ gbé lọ́ọ̀yà wá kó wá wòwe ilẹ̀. Wọ́n tún gba san díẹ̀díẹ̀ lọ́dọ̀ Opulent Homes and Gardens. Tẹ́ bá ra ilẹ̀ níbẹ̀, tẹ́ bá fẹ́ kán bá yín kọ́, wọ́n á bá yín kọ́. Tẹ́ bá ní àbúrò ẹbí tẹ́ trust tó wọ́n bá yín gba ìwé ilẹ̀ yín, ẹ̀yàn wá. Tẹ́ ẹ̀ bá lẹ́nu tẹ́ trust, wọ́n á fast ẹ̀ sí yín, bí á fast àbí fast ẹ̀ pé àwọn mi lọ ìdẹ̀gbọ́n yìnbó, wọ́n á fast ẹ̀ sí yín. Opulent Homes and Gardens, àwọn ní bàbá. Ah, ẹ má máa sọ̀rọ̀ àwọn àfa yẹn. Ẹ wo, ẹ jẹ́ máa lọ. Yàyà Gàmbàrí, mo máa ṣe ṣòfin ẹ lọ́tọ̀ ni. Wàláì tàláì, wàláì. Yàyà Gàmbàrí, Yàyà Gàmbàrí, jẹ́ kí n ṣe ṣú ẹ lọ́wọ́ kan, jẹ́ kí n ṣe ṣú ẹ lọ́wọ́ kan. Máa bẹ, máa gé, máa bẹ, máa gé, máa bẹ gbé síta. Yàyà Gàmbàrí, ṣó orí ẹ o, ṣó orí ẹ. Ẹ tó bá mọ fídíò gé ẹgẹ yóò bá mi sẹ́lẹ̀ sí Yàyà Gàmbàrí. Ṣó agbárí ẹ, ṣó agbárí fẹ́ play nǹkan tó sọ. Ṣó agbárí ẹ, Yàyà Gàmbàrí, àbí kí ló pera ẹ o?
Bá níbẹ̀ àtẹ̀yìn àti bàbá Akíntóyè, wọ́n á jẹ́ kó yé yín wípé wà nínú àwọn olùtakò, torí pé gbogbo àwọn èèyàn ti gba wípé àtẹ̀yìn àti bàbá Bọ́lá Ahmed Tinubu ọ̀tá yín báyìí.
Gbé ẹnu ẹ dákẹ́, Yàyà Gàmbàrí. Yàyà Gàmbàrí, gbé ẹnu ẹ dákẹ́. Yàyà Gàmbàrí yẹn tó bá mú ẹ, kó bá mi hashtag àbí kó bá mi sẹ́, kó bá mi gé bí, kó bá mi gbé fún ẹ. Yàyà Gàmbàrí, gbé ẹnu ẹ dákẹ́. This side of this video, Yorùbá Wuyì lórúkọ tèmi. Gbé ẹnu ẹ dákẹ́. Tí ọmọ Yorùbá méjì bá ń sọ̀rọ̀, Fúlàní àpè kó wá gbẹnu sí. Yàyà Gàmbàrí, you are a Fúlàní boy. Yàyà Gàmbàrí, gbé ẹnu ẹ sọ̀hún. Ó dẹ̀ ju ó ké, ó tóbi, ó ju ẹnu ẹ lọ. Wípé bàbá Akíntóyè, gbogbo ayé ti gbà pé ọ̀tá Tinubu ni bàbá Akíntóyè. Yàyà Gàmbàrí, ó tóbi, ó ju ẹnu àwọn tó bí ẹ lọ. When two Yorùbás are debating, never in your life kò gbé ẹnu ẹ síbẹ̀. Yàyà Gàmbàrí, kò sí Yorùbá tó ń jẹ́ Gàmbàrí. We are not Gàmbàrís. Àwa ò kì í ṣọmọ Gàmbàrí. Bàbá Awólọ́wọ̀ gan fìdí ẹ̀ múlẹ̀. Wọ́n ní kàkà kádọ̀bálẹ̀ fún Gàmbàrí, kákókó bínú kú. You are a Gàmbàrí. Yàyà Gàmbàrí, orúkọ ò kì í ṣe Yorùbá Wuyì, ò kì í ṣe Adélékè, ò kì í ṣe Adéyẹmí, ò kì í ṣe Afọlábí. Gàmbàrí lórúkọ ẹ, Yàyà Gàmbàrí. Fúlàní ni ẹ. Àwọn bàbá bàbá ẹ, wọ́n da màálù wá sí ilẹ̀ Yorùbá ni. Ọmọ Fúlàní ni ẹ. Má gbé ẹnu sí ọ̀rọ̀ bàbá Akíntóyè àti Tinubu. Èmi lọ́kàn, Yorùbá lọ́kàn, kò kọ́ Fúlàní. Á gbé ẹnu ẹ sí. Bàbá Akíntóyè àti Tinubu, ọmọ ọ̀yá ni wọ́n. For you saying bàbá Akíntóyè ọ̀tá Tinubu ni, ta ló bí ẹ? Ta ló pè ẹ sọ̀rọ̀? Ta ló gbẹnu ẹ sọ̀rọ̀? Àwọn tó ní ẹrí ẹ nísìn, wọn ní fà ẹ létí. Tó bá wọn lábíyamọ ayé, abiyamọ ọ̀run. Yàyà Gàmbàrí, gbé ẹnu ẹ pẹ́. Má dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọmọ Gàmbàrí ni ẹ. Àwọn Yorùbá ló ń sọ̀rọ̀, àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá ló ń sọ̀rọ̀.
Gàmbàrí àti mọ̀ pé aṣọ orin wájú pọ̀ mọ́ ti pàkọ́ nìyí. Divide and rule bàbá bá yín máa ń lò. Má wàá sọ fún wa pé bàbá Akíntóyè, tí Tinubu bàbá débẹ̀, bàbá Akíntóyè ló jẹ́ kí Tinubu débẹ̀ lẹ́nu ẹ. Ta ló pè ẹ́ sọ̀rọ̀? Ta ló pe mùsùlùmí aláìsùn? Àmọ́ ẹjọ́ ẹ̀kọ́ o, ẹni tó fún Gàmbàrí ní kọ́ lọ́tì mú ló ní kó sọ òyìnbó, ó ní "Give me another tumbler." Ẹjọ́ ẹ̀kọ́ bí ẹjọ́ Saheed Shittu àti Ọ̀kanlọ́mọ Emir Kowé àtolóyè Sunday Igboho, ẹjọ́ mẹ́ẹ̀ta yẹn ni o, torí àwọn náà mú ẹ wá sí timeline. The same way tó sórí Saheed Shittu àti kí lorúkọ ẹ̀ àti Emir Ọ̀kanlọ́mọ tó sórí wọn pọ̀. Saheed Shittu, Ọ̀kanlọ́mọ, Emir, wọ́n fi àwọn wọ́n búra wọn títí tí wọ́n fi àwọn wọn ṣe ń gé. Saheed Shittu wá ìtàn ẹ̀hún Ọ̀kanlọ́mọ, ó sọ síta. Ọ̀kanlọ́mọ wá ìtàn Saheed Shittu. Ìwọ yìí, Saheed Shittu àti Emir, wọn ò pe àrò àti ọ̀dọ̀fínú wọn, wọn ò pe ẹlẹ́dàá wọn, wọn ò béèrè wípé wáì tí ìwọ ọmọ Gàmbàrí tó máa dàárín wọn rú. Emir Kọ̀wé àbí Ọ̀kanlọ́mọ àti Saheed Shittu, wọn ò rí àwọn gẹ́gẹ́ bí ọmọ ìyá, wípé ẹ̀sìn ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní àṣà, ọ̀tọ̀ ní orírun. Wọ́n á padà kí Saheed títí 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 ọ̀kanlọ́kan, wọ́n á kì í akọlù Ọ̀kanlọ́mọ, wọ́n á kí Ọ̀kanlọ́mọ títí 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 dàkan, wọ́n á kì í akọlù Saheed Shittu. Wọ́n ò lè kí Saheed Shittu sí Gàmbàrí láéláé. Wọ́n lè kí mọ́mọ́ Fúlàní, wọ́n ò lè kí Emir mọ́mọ́ Fúlàní. The same way tó da àárín wọn rú lọ́jọ́ yẹn, òwò kùtùkùtùkùtù dá wáyé. The same way gbogbo àwọn àfọ Amẹ́ríkàsì, bàbá Adam Láyége, the same way tó fẹnu bà gbogbo wọn jẹ́, the same way tó pé wọ́n fẹ́ lé ẹ̀ lọ́kọ̀ pa ní Mọ́ríkàsì. Ọ̀pọ̀ ẹ̀pẹ́ àwọn Mọ́ríkàsì, àwọn kọ̀ọ̀kan nínú àwọn Mọ́ríkàsì ọ̀yẹ́ kan lé ẹ̀ lọ́kọ̀ pa ní tó sí Mọ́ríkàsì. Yàyà Gàmbàrí, you are a Gàmbàrí. Gàmbàrí ni ẹ́, ìran ìran oníkẹ̀lẹ̀bẹ̀ ni ẹ́, ìran ó ní ẹ́, ìran ó ní ẹ́. Àwa àti àkíjẹ kọ̀ọ̀kan náà. Yàyà Gàmbàrí, má bú mi o. Tó bá bú mi, àgbàyà nínú màá wá fún ẹ, nítorí pé àwa àti àkíjẹ kọ̀ọ̀kan náà. Fi bàbá Akíntóyè àti Tinubu kalẹ̀. Bàbá Akíntóyè kò máa bú Tinubu, Tinubu kò máa kú bàbá Akíntóyè. Tó bá yá, wọ́n padà kí wọ́n kọra wọn. Afẹ́nifẹ́re ti bú Tinubu lẹ́ni ìsìn. Afẹ́nifẹ́re àti àwọn Tinubu lọ́jọ́ ń ṣe o. Tinubu ọmọ Èkó ni, Tinubu ọmọ Ìrágbìjí ni, ọmọ kìnnìkan ọmọ kìnnìkan ni. Wọ́n á padà kí títí títí tí wọ́n á ní Oòduà gbé wa kò ní gbọ́dàlẹ̀. Wọ́n á padà kí ní Tinubu títí títí, wọ́n á kí padà sí Ilé Ifẹ̀. Tinubu ò bá jẹ́ ọmọ Ọ̀ṣun, kó jẹ́ ọmọ Èkó, kó jẹ́ ọmọ Èkìtì, kó jẹ́ ọmọ whatever, wọ́n á kí Tinubu títí títí, wọ́n á lọ kí mọ́ Ilé Ifẹ̀ tó bá yá. Bàbá Akíntóyè ọmọ Èkìtì, wọ́n á kí títí títí, wọ́n á kí orí rẹ̀, wọ́n á kí padà sí Ilé Ifẹ̀ ni. Sunday Igboho, wọ́n á kí ẹlẹ́dàá títí títí, Ilé Ifẹ̀ ló máa padà rí ogun sí. Èmi yóò bá wù tí mo sọ àtàwọn tó ń wò mí, tó bá kí wá títí títí tí wọ́n padà kí wá sí Ilé Ifẹ̀, wọn ò ní kí wá mọ́ Gàmbàrí. Gàmbàrí ò sí ní orí kí wá o. Gbé ẹnu ẹ̀ dákẹ́ pẹ́ẹ́m pẹ́ẹ́m. Ẹgbẹ́ ajá lọ́jọ́ lajá ń jùrù. Yorùbá Nation ò kí ń ṣe Saheed Shittu àti Ọ̀kanlọ́mọ Emir. Ọ̀kanlọ́mọ Emir lójoyè àgbàyà, Saheed Shittu lójoyè àgbàyà tí wọ́n fún wọn ní ààyè. Àwọn baálé ilé méjì tó máa yètè bá obìnrin sùn, bóyá wọ́n á bí ẹgbẹ́ ẹ̀, wọ́n máa fún ẹ ní ààyè kó máa dà wọ́n. Wọn ò mọ ìran tó ti wá pé ìran Gàmbàrí ló ti wá, ìran òwò kùtùkùtù dá wáyé, ìran aṣọ wájú pọ̀ wọ́n ti pàkọ́. Wọ́n wá fún ẹ ní ààyè, ó wá wo àárín wọn, ó wá rán wọn ṣùkù ṣùkù ṣùkù. Jẹ́ kó rí ẹ pé, jẹ́ kí orí ẹ kí ó ní epo. Ah, Yàyà Gàmbàrí, tó bá mú ẹ̀kọ́ fa ẹ ní etí. Yorùbá méjì ló ń sọ̀rọ̀, ah, pé Fúlàní sí ẹ bá mi hashtag Yàyà Gàmbàrí. Ah, máa gé bíbí Yorùbá wuyì lórúkọ tèmi, wò mí dáadáa. Tájẹ̀ bá ń sinmi kó mojú náà o. Saheed Shittu àti Ọ̀kanlọ́mọ, àwọn méjì ni kò máa dàárín wọn rú. Àwọn méjì ni wọn ò ṣe làákàyè. Àwọn méjì ni pé Kùránì dání wọn lè kọ́kọ́ sọ pé ẹ àwọn méjì kò máa lọ dàárín wọn rú. Má wá sí Yorùbá Nation, á pè é o.
Àpè ẹ́ o, àpè ẹ́ o. Jẹ́ kí orí ẹ̀ kó fa epo. Yàyà Gàmbàrí, jẹ́ kí orí ẹ̀ kó ná epo, kí wọ́n bẹ̀rẹ̀, kí wọ́n fa ọpọlọ ẹ̀ kúrò, kí wọ́n fi ọpọlọ kọ́kọ́ reset brain box ẹ fún ẹ. Àpè ẹ́ tí ẹ̀hún bàbá Akíntóyè kalẹ̀, tí Tinubu kalẹ̀, káwọn méjì máa kó fún wa. A máa bú Tinubu, a máa bú Tinubu, a máa yàkàyàkà Tinubu, a máa rọmọdé Tinubu lábẹ́. Wàláì, a máa lálẹ́ Tinubu. Last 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 last, wọ́n padà pè wá pọ̀ parí ẹ̀ ni, wọ́n padà pè wá pọ̀ yanjú ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, àwọn gba Yorùbá nation. Tinubu ò ní change èdè ẹ̀ sí fúfú dè. Táwọn bàbá àwọn Buhari bá fẹ́ lù ẹ̀, tí wọ́n lù ẹ̀ wá, kó wá wọ àwọn Bàbá Akíntóyè àti Tinubu, sọ fún wọn pé àwọn ọmọ Yorùbá gidi, àwọn ọmọ Yorùbá àtàtà, àwọn ọmọ Yorùbá tó yẹ pé wọ́n mọ tí wọ́n ń ṣe, wọ́n wà ńlẹ̀ o. No room for nonsense. Eléyìí ò kì í ṣe ìjà ẹ̀sìn. This is ọ̀rọ̀ Yorùbá sí Yorùbá. No room for nonsense. Yàyà Gàmbàrí, àgbo lékólékó ẹ̀ tó ń tà ló máa tà, àgbo ìdákọ́lẹ̀ ẹ̀ tó ń tà fèsì ẹ̀. Tó o bá rí ṣóò ṣe mọ́, wá àáfàá mi tó máa bú, emir máa support ẹ. Wá àáfàá emir tó máa bú, Saheed Shittu máa support ẹ. Máa da àárín àwọn méjì yẹn rú àti fi wọ́n lẹ̀ fún ẹ. Ṣòṣó ni wọ́n, àtẹ́míà Ọ̀kanlọ́mọ àti Saheed Shittu, ṣòṣó ni wọ́n. Máa rún wọn nìṣó, àfàwọn méjì lẹ̀ fún ẹ. Máa fi ẹ̀sìn kọ́ wọn lómi ọbẹ̀, máa rún wọn nìṣó. Àgbàyà ni wọ́n, wọn ò nínú tó ń rò ní irú ẹ̀ ṣe ń rún wọn, so máa rún wọn nìṣó. Àwọn Yorùbá ní sọ̀bà Akíntóyè yẹn á ní gbà fún ẹ. Tí mo jẹ́ ìyàwó Saheed Shittu àbí mo jẹ́ ìyàwó emir, màá ti bọ́ àtàwọn ti ṣe ṣòfò àwọn méjì, màá ti láálí wọn pé wọn ò ní làákàyè, màá ti láálí wọn, because there are a lot of things tó ti sọ nípa Saheed Shittu pé Saheed Shittu ṣe báyìí báyìí. Later you came out, ó ní plan work ni, pé Ọ̀kanlọ́mọ ló ní kò sọ bẹ́ẹ̀. Ó tún ṣe ṣọ́fọ̀ Ọ̀kanlọ́mọ náà, ó tún ní plan work ni. Ó tún ní ẹ̀hún Saheed Shittu ló ní kò sọ bẹ́ẹ̀. You dey smoke igbó? Dá mi lóhùn, you dey smoke igbó? Ó ń fa wíwì ni. Tó bá ti wá mu gbó, ṣé igbó orí bẹ́rì ló mu? Tómi rò bí àwọn mu gbó original. Ẹ̀hún ọ̀hún Gàmbàrí mi ìṣú ọ̀pẹ igbó original ló mu. Ìsìlẹ̀ kó máa mu igbó orí bẹ́rì, àbí kó yẹ pé ewé ìbẹ́pẹ ló ń fà ní igbó, àbó tí mu sọ́kàwé. Ẹ Yàyà Gàmbàrí, ó ti ń fa sọ́kàwé. Tó bá mu gbó tó normal gan, òní gbẹnu sọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹgbẹ́ mi ládọ́ bàbá jùmọ̀ gbélé pọ̀. Ṣé Tinubu lẹgbẹ́ ẹ ni àbí bàbá Akíntóyè? Àbí ilẹ̀ Yorùbá lẹgbẹ́ àwọn ọ̀ràn ẹ̀? Àwọn ọ̀ràn ẹ̀ mọ́mọ́ yìí tí wàá fi ń ṣoge ìrò ní àkàrà àwọn ìran ẹ̀ wà. Gàmbàrí, mọ́mọ́ yìí tí Yorùbá ti ń ṣe oge, àwa ti ń jẹ́ Yorùbá, a ti ń jẹ́ èèyàn, ìhòhò ní àkàrà àwọn ìran ẹ̀ wà. Yorùbá ti ń ṣe orílẹ̀-èdè, àti wà nínú orílẹ̀-èdè, àti wà ti ń jẹ́ nation. Àwọn Gàmbàrí, inú igbó ni wọ́n wà. Yẹ Gàmbàrí, ṣọ́ agbárí ẹ̀ o. Má dà sọ̀rọ̀ Akíntóyè àti Tinubu. Jẹ́ kí wọ́n bára wọn pò ní ìṣó, jẹ́ ká wọ́n bára wa fà á ní ìṣó. Àwa máa bú Tinubu. Èmi yóò bá wuyì wàlẹ́ máa bú Tinubu. Wá Tinubu, ẹ tẹ̀ tí mọ ẹ mọ̀ mí, máa bú yín, máa yàkàyàkà yín, máa làákà yín. Tó bàbá Awólọ́wọ̀ bọ́n yẹn ṣe kọ́ lélẹ̀ nígbà tó dún pọ́n igun ọmọ Yorùbá, bàbá Awólọ́wọ̀, àwòdì bàbá Awólọ́wọ̀ bàrà. If you call yourself aṣíwájú ilẹ̀ Yorùbá and ẹ lè sọ bí àwọn gàmbá, àwọn ẹ̀yà Gàmbàrí ṣe ń pa wá, bá Tinubu, máa bú yín, máa bú yín, máa yàkàyàkà yín, máa àlákà yín, máa sọ̀rọ̀ sí yín, máa sọ̀rọ̀ gba orí yín ẹ̀yà ìsó. Bẹ́ẹ̀ ni, last last, wọ́n ní kí n bẹ̀ yín tó bá ọmọ Yorùbá ni mí. Wọ́n ní òkì ń bú àgbà. Mọ́lẹ̀ sọ pé àgbà tó bá jẹ obì fún ara ẹ̀ ni àrùn ìgbẹ́ ìdókò fúnra ẹ̀. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n láti dá Ilé Ifẹ̀, not ọmọdé gbọ́n, àgbà gbọ́n láti dá ilẹ̀ Gàmbàrí. No, ọmọdé gbọ́n, àgbà gbọ́n láti dá Ilé Ifẹ̀ ni. Máa bú Tinubu. Oh, Tinubu, Ohun tí mi fi ní bu yín mọ́, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rí. Ẹ fẹ́ gbọ́? Ohun tí mi fi ní bu yín mọ́, Tinubu, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rí. Mo máa bu yín lọ for life ni. Kápẹ́ Yorùbá lè ṣọ̀tọ̀, màá sì tún bu yín. Bẹ́ẹ̀ ni, you know why? Èmi ò nígbà kan fi yín cascos. Ọlọ́run ọba, Tinubu, mi ò nígbà kan fi yín cascos. Àwọn Gàmbàrí, àwọn bàbá wọn fẹ́ fi yín cascos ni. Èmi Yorùbá wuyì, èmi ò nígbà kan fi yín cascos. Máa bú yín, máa sọ̀rọ̀ sí yín, máa rọmi sí yín nídìí ọtí tí ẹ bá tó bá padà mọ̀ wípé ọmọ Yorùbá, ìyà ń jẹ wá, wọ́n kó wa sóko ẹrú, à ń jẹ ìyà, ẹ dẹ̀ mọ̀. Ìgbà tó fẹ́ kọ́ national anthem ń jọ̀wọ́, iṣẹ́ wa fúnlẹ̀ wá lẹ́kọ́, ẹ̀ẹ̀kọ́ Gàmbárì fúnlẹ̀ wá, ẹ̀ẹ̀kọ́ Gàmbárì fúnlẹ̀ wá, iṣẹ́ wa fúnlẹ̀ wá lẹ́kọ́. Tó tẹ́yù pé Gàmbárì, èmi àti Tinubu, Bàbá Akíntóyè àti Tinubu, gbogbo ọmọ Yorùbá, àwọn padà jókòó pọ̀ ní ilẹ̀ Yorùbá nation tiwa tíátíá. Àwọn padà jọ wine and dine, àjọ jẹ, àjọ mu, àjọ ṣe party. Àwa ò kì í ṣe ìran oníkẹlẹ̀bẹ̀. Gbajúmọ̀ ni wá, gbajúmọ̀. Àwa Yorùbá gbajúmọ̀ ni wọ́n rí mi ni, gbajúmọ̀ làwa Yorùbá. Kò gbé ẹnu ẹ, kò keep the up ẹnu ẹ, kò ṣe pẹ́ máa Ìbàdàn sọ̀rọ̀ Bàbá Akíntóyè àti Tinubu láyéláyé ẹ̀. Tinubu wo bí tí Tinubu wà ní abíyáwó parí mọ́ báyìí ni a máa bú ni. Èmi ò mi sẹ́lómi o, èmi Yorùbá wuyì, wọ́n máa bú Tinubu nìṣó ni. Ká gbalẹ̀ wa tán, kájọ jókòó bá kájọ máa jẹun, máa tún bú Tinubu tómi nígbà. I cannot trade Tinubu for Atiku láéláé láéláé. Mi ò lè fi Tinubu bá Atiku ṣeré, kò sí tó jọ. Àtíkù ò lè kọ iṣẹ́ wa fún lẹ́wà, Àtíkù ò lè padà wá sílẹ̀ Yorùbá. Tinubu sì lè ronú kó padà wá sílẹ̀ Yorùbá. I cannot trade Tinubu for Obi tẹ́rẹ́rẹ́ǹte. Obi ò lè kọ iṣẹ́ wa fún lẹ́wà, Obi ò lè padà wá sílẹ̀ Yorùbá. Èébú tá à ń bú Tinubu, òun náà ti kọ iṣẹ́ wa fún lẹ́wà. Definitely Tinubu is coming back. Tó bá come back, kò ní lọ sílẹ̀ Gàmbàrí o. Kò ní lọ sí ilẹ̀ Gàmbàrí o, ilẹ̀ Yorùbá nation ló máa wá. Ọmọ Gàmbàrí ni ẹ́. Wọ́n ní ká sọ fún pé Yorùbá nation kì í ṣe olóṣèlú o, àwa ò ṣòṣèlú. Ó lè dẹ ní o fẹ́ bọ́ káàdì ní ẹ̀yà Gàmbàrí, o fẹ́ bọ́ káàdì lọ́wọ́ Tinubu ni. Yìí táwọn gan afádẹ́gbẹ́ lọ́wọ́ Tinubu ò tí ì tó, wọn náà tún fẹ́ gbà. Ẹ má pa Tinubu o, ẹ má pa Tinubu fún wa, ẹ má pa ọmọ Yorùbá ni. A máa lé ẹlẹ́yọ̀rọ̀ lọ, a máa fi àbọ̀ wá bá dìye Tinubu ni. Ẹ lè pa fún wa. Ẹ̀yà Gàmbàrí, ẹ má, wọn náà fẹ́ bọ́ káàdì ni. Ẹ fẹ́ tọ́ ọba, ẹ fẹ́ tọ́ pa, ẹ fẹ́ tọ́ bá sí kòtò. Erin káre ilé òwò àjọba, erin yẹ́yẹ́, erin yẹ́yẹ́. Ò bẹ́ẹ̀ wà ò mọ̀ wípé ẹ̀yin Fúlàní, ẹ̀yin Gàmbàrí, ẹ lè trade ìran yín fún anybody. Wọ́n wá rán ẹ wá, wọ́n ní kó wá sa Tinubu wò, ẹ kó wá sáwò, kò jọ, kò jọ. Tí Yorùbá bá ń sọ̀rọ̀, kí ọmọ ọmọ ha kẹlẹ̀bẹ̀ wọ́n gbẹ́ni wọn dákẹ́ ni. Ọmọ ayẹ̀ ń bínú sí ẹ o, oṣù agbárí ẹ. Ẹ̀yin tèmi, má bínú jàrá, bẹ̀rẹ̀ pẹ̀lú bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀fẹ̀. Ọmọ Gàmbàrí kò tọ́ ọmọ Fúlàní wàá Gàmbàrí. Iṣẹ́ yẹn máa ní iṣẹ́ ẹranko o. Gàmbàrí fẹsẹ̀ kọ ẹ̀jẹ̀ ń yọ. Iṣẹ́ yẹn ní iṣẹ́ ẹranko. Gàmbàrí fẹsẹ̀ kọ ẹ̀jẹ̀ ń yọ. Wọ́n ń sọ̀rọ̀, ọmọ Gàmbàrí náà ń sọ̀rọ̀. Gàmbàrí, ṣọ́ ara ẹ o, ṣọ́ orí ẹ gidi gan. Yorùbá Wuyì lórúkọ tèmi. If you have not followed me on YouTube channel, kí ló ń dúró de? Kó follow mi lórí YouTube channel, subscribe to YouTube mi, tẹ notification button. Tó bá ti tẹ̀lé mi lórí Yorùbá Wuyi page lórí Facebook, follow mi. Kí ló ń dúró de? Tẹ notification button. Ṣé mi ò fine? Ṣé mi ò rẹwà ni? Ọmọ tó dúdú tó ń shine, ọmọ tó dúdú bí kóró òṣì, tó dúdú tó ń shine. Ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá ni mi. Orí mú mi ni, orí mú mi ni, bóyá dàbí ọṣẹ ìyàwó. Orí mú mi bóyá ṣe gbúnkú bí ọṣẹ ìyàwó ni. Orí mú mi, ṣé mú mi jọ mú ọ̀bọ? Imú mi ṣe kékeré báyìí bí mú ọ̀bọ. Ẹ ọmọ Yorùbá dẹ̀ ni òde tí follow mi, àbí ṣé o rí pé mú kan lèmi àtẹjọ ní? Tàbí mo tẹ̀mí ṣe bí mú ọ̀bọ, ó ṣe kékeré bí mú ọ̀bọ, bí mú àwọn Gàmbàrí.
Yá lọ follow mi, yá pẹ̀lẹ́. Ọmọ dúdú ọ̀sán, ọmọ dúdú, ọmọ dúdú bíi táyà. Ta ló ń pè mí ọmọ dúdú? Ẹ má pè mí dúdú. Èmi tí mo pupa báyìí, èmi ọmọ pupa o, ọmọ pupa o, ọmọ pupa bíi táyà mọ́tò. Thank you, Mr. Tunde. Ẹ lọ bá mi, ẹ lọ bá mi, ẹ lọ follow mi, ẹ jọ̀ọ́. Ẹ tẹ notification button. Ẹ thank you jàre. Ẹ tẹ notification button, ẹ follow mi, ẹ follow mi. Yorùbá tó Yorùbá, ẹ kà máa kọ fún ọba Tinubu. Ọba Tinubu máa fẹ́ run yín ṣe léṣe lórí ìkànnì Yorùbá wì, máa run yín. Tinubu, èmi àti wàláì máa run yín wàláì. Tí ìyá àbúrò àti mọ́gàjì, ìyá àbúrò àti mọ́gàjì àti mọ́rọ́nìkẹ́ àjọkẹrin, wọ́n á ti pàdé lọ́rùn ní sinimá, máa ń wòra wọn báyìí. Àwọn méjì wọn ní ọmọ ẹ ló ń bú ọmọ mi yìí, kò jù bẹ́ẹ̀ lọ. Wàláì, bàbá Tinubu, àwọn tó ń sọ wà ń kọ́ bẹ́ẹ̀ fún yín yẹn, wọn ò mọ bí tèmi àti yín jọ dì sí ni. Wàláì, wọn ò mọ bí tèmi àti yín jọ dì sí. Wọn ò mọ̀ pé látàyè eréko, látàyè òkè àárín, ọmọ kò yé wọn, kò yé wọn láti ayé mọ́ṣáláṣí Jímọ̀. Àwọn yẹn ò mọ nǹkan. Wọn ò mọ bí tèmi àti yín jọ dì sí. Bàbá Tinubu, bí ṣe love yín tó, I will never trade you for Yorùbá nation. Yorùbá nation is the answer. Ṣẹ́rí Gàmbàrí tó pé ẹ máa wá plan B, plan B, plan B yẹn, Gàmbàrí tí àwọn bàbá ẹ̀ ló ṣiṣẹ́ fún o. Àwa lọmọ tí yín. You dey follow me already, God bless you. Ẹ tó bá ti follow me, lọ follow me jàre. Àwọn lọmọ tí yẹn wá Tinubu, àwa làwà fún yín. Ẹ wálé, ẹ wálé, ẹ wálé. 2023 òṣèré, ẹ wálé. Táwọn Nàìjíríà bá padà gbọ́n sí ọmọ àwọn alẹ́ àwọn èrè yẹn lóko ni. Bíṣọ̀bù Oyèdépò tó pé Buhari ti pa yín, wọ́n ní Buhari kọ́ ló wà lọ́fíìsì. Èmi kọ́ mo sọ, Bíṣọ̀bù Oyèdépò ló sọ. Ẹ bàbá Tinubu, kí ló máa ṣe sí báyìí? Ẹ wálé báyìí, kán lẹ́yìn lókùúta. Táwọn ìmọ̀ padà detect pé ẹ Jubril ló wà ní Aṣọ Rock lóòótọ́, wọ́n á lẹ́yìn lóko. Ọlọ́run máa lẹ́yìn lóko. Wàhálà tàlẹ́, wọ́n máa fọ yín lóko lórí. Ẹ máa bọ̀ nílé, bàbá Tinubu, ẹ máa bọ̀ nílé. I love you, I love everybody. Thank you, God bless you. See you next time. Amadé ilẹ̀, amadé ilẹ̀ lérí o, lórúkọ Jésù. Àmì o, lórúkọ Jésù. Amadé ilẹ̀ lérí ọlànà bí mo sọ̀sọ̀là ọlágbárùmọ̀lẹ̀. Ẹ ṣé, God bless you. I love you.